Tó ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ jẹ́ kí n máa kí i pé ẹ kú àmójúbà wa lórí àkọ́tún ètò yín, ètò wa tá a pè ní Current Affairs. Current Affairs òun náà lètò yìí láti ìkànnì iléeṣẹ́ yín, iléeṣẹ́ wa, iléeṣẹ́ alálùbáríkà. Kí n máa kí i pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Gẹ́gẹ́ bí ìṣe wa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a máa ń sọ àti gẹ́gẹ́ bí gbogbo nǹkan tá a ti máa ń gbé yẹ̀wò, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti ń gbọ́ Bossman, Bossman, Bossman tẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ń gbọ́ Bossman lórí ètò. Ẹ ti máa ń gbọ́ Bossman, ẹ dẹ̀ ti máa ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí Bossman tí wọ́n máa ń sọ. Láti lè fi ìdí àwọn nǹkan kan múlẹ̀, a máa gbàlejò Bossman lórí ètò fáfàní gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ti ń sọ, ẹ ti máa ń ṣàlàyé tipẹ́ wípé ẹ fẹ́ mọ ibo ni ọ̀rọ̀ dé dúró. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń sọ pé ibo gangan lọ̀rọ̀ dé dúró, because oríṣiríṣi la máa ń gbọ́ lórí íńtánẹ́ẹ̀tì. Bossman, a máa gbàlejò wọn lórí ètò láti lè jẹ́ pé kán tan ìmọ́lẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan fún wa. Tó ẹ jẹ́ kí n kí yín pé ẹ káàsán sà o.
Ẹ káàsán gbogbo aráalé o, everywhere in the diaspora, àtẹ̀yìn family wa ní Nàìjíríà o.
Ẹ ṣeun. Mo mọ̀ pé ẹ fluent láti sọ Yorùbá yẹn dáadáa, but Yorùbá lè máa sọ because policy ti wà nìyẹn lórí ètò yìí.
Bẹ́ẹ̀ sà.
Ẹ ṣeun gan ni. Gẹ́gẹ́ bí gbogbo ọmọ Nàìjíríà, ẹ mo rí pé ẹ tún add ẹnìkan sórí kọ́ yẹn.
Bẹ́ẹ̀ ni, àwọn colleague wa ni, àwọn tó on ground, tó ń bá wa lọ everywhere, tó mọ everything.
Ṣé But ọ̀rọ̀ kan bẹ tó jẹ́ kó yà mí lẹ́nu. Ẹni tẹ́ add sórí kọ́ yìí, ṣé kò ń ṣe àwọn ni wọ́n sọ pé àwọn kan ń bú pé nǹkan tó ń ṣe ò dáa bí nǹkan pé?
Irọ́ náà, irọ́ ni gbogbo ẹ̀.
Bossman.
Irọ́ ni.
Bossman, ṣe mọ̀ pé àwọn èèyàn mọ̀ yìí, ṣé pé ẹ̀gbọ́n yìí, ṣé pé parọ́ mọ́ wọn ni?
Irọ́ parọ́ mi, irọ́ mo mọ̀ ń pa ẹ̀, gbogbo ara dẹ̀ mọ̀ ń pa ẹ̀.
Because ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ kankan náà, because ẹ̀gbọ́n yìí jẹ́ ẹni tó jẹ́ pé wọ́n máa ń pè mí dáadáa, wọ́n dẹ̀ máa ń fún mi ní update.
Ìgbà mo sọ fún lẹ́yìn wọ́n sọ fún.
So ìgbà tí wọ́n wá máa ń sọ̀rọ̀ yẹn, àwọn èèyàn wá máa ń report wọn fún mi pé kí n má dá wọn lóhùn o, wípé wọ́n jẹ́ ní o. Ọjọ́ tí mo tún wá rí tí wọ́n ń sọ̀rọ̀ wọn káàkiri social media, ìfẹ́ àwọn tiẹ̀ Kẹ́mi gan sọ, but èmi ìfẹ́ sọ̀rọ̀ èèyàn. Ìgbà téèyàn bá ti ṣe kankan fún mi, nǹkan tá à ń bá lọ lèmi máa ń fèsì. But ìgbà tí mo wá rí wọn pẹ̀lú ẹ̀yin sìn, mo believe pé ẹ lè support tí ò dáa. So ẹ̀gbọ́n yìí ń ṣiṣẹ́ kárakára lóòótọ́.
Ah, ṣẹ́rí nípa Spending àti Prime Boy, ẹ̀gbọ́n yìí tún ṣiṣẹ́ níbẹ̀.
Ṣé lóòótọ́ náà ń ṣiṣẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ah.
All the fame wọn ni àdèmọ́bi tó ọwọ́ yẹn ti wá.
Okay. Ah.
Ṣẹ́rí, a sọ fún yín pé nínú àwọn team baba Mohbad, wọ́n fẹ́ máa sọ, everybody fẹ́ máa ṣe pé àwa la wà ń bẹ̀, àwa la wà ń bẹ̀. If you do not work together, ó fa kí ṣẹ́rí ẹ dárí pé ẹ gbọ́, ẹ má wọ, ẹ má bínú voice mi àti ṣe meet, ṣe meet.
Wà mo ó jẹ́ wà clear, voice yín clear.
Ó clear, okay, alright. Ṣẹ́rí, tẹ́ bá lọ wo Yèyé Kúdí, the same day tó defame wọn lórí platform, ìfẹ́ dárúkọ platform yẹn.
Ok, ẹ ṣeun, inú mi dùn bẹ́ẹ̀ fún tẹ̀sán.
Mo dẹ̀ gbọ́ sórí gbà tí mo gbọ́, ah, àdẹ̀wà lórí meeting, inú mi bàjẹ́. Story tí wọ́n lọ ẹ, wrong story ni. Àwọn lọ sórí platform Yèyé Kúdí, kàkà tẹ́lẹ̀ lórí platform Yèyé Kúdí, àwọn náà ẹni táwọn gbọ́ lórí platform yẹn nìyẹn. Àwọn ẹ jẹ́ kẹ́ni yìí sọ̀rọ̀, ẹgbọ́n kan tó fẹ́ sọ kàtà ní yìí máa tọrọ gbà gbogbo ẹ̀ ló ń tó gbà àbọ̀dá, ẹ má bínú o, ah, ẹ má bínú o. Wọ́n bí èmi gan fúnra mi láti já sí ọ̀rọ̀ Justice for Mohbad pé tẹ́ bá lè defame mi yìí báyìí, ṣé wọ́n ní máa defame èmi náà lọ́jọ́ iwájú?
Ah. Inú mi dẹ̀ dùn fún ọ̀rọ̀ ṣé tí mo ṣe rí wọn, because mo mọ ẹ̀wẹ̀ fọ́tò tó fi ṣe DP yẹn náà ni wọ́n fi ń júwe wọn lórí platform yẹn. Ṣe rí ẹgbẹ́ ìṣá máa ń sọ fún mi pé àwọn ṣe kúrò ní United Nations. Brother mi, ẹ jẹ́ kí n kọ́kọ́ kí yín ná. Ẹ káàsán sà.
Ẹ káàsán o, Alhaji Quadri Hamzat.
Ó ga o. Ẹ jẹ́ kí mi náà kọ́kọ́ bẹ́ẹ̀ pé kẹ́ ẹ má bínú.
Àtọ̀ kí la fẹ́, a gbọ́dọ̀ bínú ara ẹni.
Ètò kan múnú tèmi dùn ni pé ẹ̀bẹ̀ tí mo bẹ̀ yín ni wípé ó yẹ kí n ti bá yín sọ̀rọ̀. Mo ṣáà avoid láti má bá yín sọ̀rọ̀. Èmi ò sọ̀rọ̀ yín láì dá lórí ètò, ṣùgbọ́n ó dùn mí pé ó yẹ kí n ti bá yín sọ̀rọ̀ tipẹ́. Ṣé ẹgbẹ́ ti try so many times tẹ́ sáà sọ pé kí n jọ Kí n listen sí nǹkan tẹ́ fẹ́ sọ, bọ̀ títí mò ń gbọ́ òun ni mo ṣe ń sá.
Àtọ̀.
Nǹkan tí mò ń gbọ́ òun ni mo ṣe ń sá.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Bọ̀tẹ̀ ṣe rí, àwọn èèyàn máa ń sọ̀rọ̀, wọ́n ní bó ṣe wulẹ̀ kó pẹ́ tó, òtítọ́ máa fojú hàn.
Bẹ́ẹ̀ bọ́rọ̀ ayé ṣe rí nìyẹn.
Ẹ rí i pé with time sìn, òtítọ́ yẹn wá padà fojú hàn. Ṣé bẹ́ẹ̀ náà lẹ́tún padà ń sọ̀rọ̀ lórí ètò yìí?
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn olólùfẹ́ wa náà ti sọ fún mi, wọ́n ní Haji Quadri Hamzat, wọ́n ní kí n jẹ́ káwọn gbóhùn Bossman, wọ́n ní torí àwọn mọ̀ pé Bossman ní update.
Ojú òní tì yín.
Ó tún wá yà mí lẹ́nu bí Bossman tó ṣe rìfà sẹ́yìn náà, lẹ́yìn gan tó ti ṣe bẹ́bẹ́.
Ah, nígbà tó jẹ́ pé igi kan gbọ́dọ̀ dágbó ṣe. Àgbájọwọ́ la fi ń sọ̀yà, àjòjì ọwọ́ kan ò gbẹ́rù lórí. Tẹ bá ríbi tí bossman bá ti sọ̀rọ̀, ohùn mi lẹ gbọ́ yẹn. Tẹ bá lẹ̀ ríbi tí mo ti sọ̀rọ̀, ohùn bossman lẹ gbọ́ yẹn. Bossman ò sí Nàìjíríà, bí ó wà Nàìjíríà ni kò sí l'Ékòó.
Wọ́n sí Nàìjíríà, bẹ́ẹ̀ ni. Ẹ̀yin dẹ̀ wà lẹ́kọ̀ọ́, ẹ̀yin dẹ̀ wà Nàìjíríà.
Ẹ̀hẹ́n, èmi náà sì sí nínú Mi sì wà l'Ékòó, mo wà l'Àbújá, so àgbájọwọ́ òun la fi ń sọ̀yà.
Ṣé ẹ mọ̀ pé máa ń sọ̀rọ̀ Àbújá, Èkó, mo máa ń bí pé ta ló ń ràn yín lọ sí Àbújá? Ẹ sáà ń sọ fún mi pé human rights kìíní kan. Ṣé ẹ máa bí pé ta ló ń ràn yín lọ?
Bẹ́ẹ̀ ni.
Now, ìtí mo máa fẹ́ kẹ́ kọ́kọ́ ṣe fún mi lórí ètò ìsìn ni pé mo fẹ́ kí ṣe Christian ní àbí Muslim?
Tọ́lẹ̀ sọ. Bẹ́ẹ̀ ni sà. Christian lèmi o.
Ẹ ṣeun sà. Mo fẹ́ kẹ́ promise wa pé gbogbo àwọn nǹkan tẹ́ sọ fún wa, òótọ́ ló máa jẹ́.
Bẹ́ẹ̀ ni sà. Lágbára Ọlọ́run, lágbára Elédùmarè tó dá òkè, tó dá ilẹ̀, tó dá ayé àti ọ̀run. Ó ti fi ìpìlẹ̀, ó ti fi ṣe ohun gbogbo. Gbogbo nǹkan tá a máa sọ fún yín, nǹkan tẹ́ bá ti gbọ́ lẹ́nu wa lénìí, kò sí ọ̀rọ̀ kankan bẹ́ẹ̀, òótọ́ ni.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Anything, gbogbo nǹkan tó bá jọ mọ́ justice for Mohbad, kò sẹ́ni tó lè pìtàn fáwa. Àwa làwa ń di ẹ̀ lágbára Ọlọ́run, lágbára Elédùmarè. Bó ṣe jẹ́ nìyẹn.
Inú mi dùn. Now, tí a bá ní ká mú ọ̀rọ̀ yẹn láti bí ṣé justice for justice tá à ń retí lẹ́kọ̀ọ́, ṣá lè rí ìdájọ́ gbà lẹ́kọ̀ọ́ ṣá?
Lágbára Ọlọ́run, lágbára Elédùmarè, ìdájọ́ á jáde pẹ̀lú gbogbo ìrìn táwa ti rìn, pẹ̀lú gbogbo ibi táwa ti dé, pẹ̀lú gbogbo iṣẹ́ táwa ti ṣe. Wọ́n ní tó bá kù díẹ̀ kọ́mọ lórí jìn sí kòtò, mọ̀nàmọ́ná ṣe kí ni?
Mọ̀nàmọ́ná ṣiṣẹ́ ìmọ́lẹ̀.
Mọ̀nàmọ́ná ṣiṣẹ́ ìmọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. So èmi fún yín ní ìdánilójú wípé in as much tá a bá ti sùn, tí mi sùn, tí bossman náà ò lè sùn, ìdájọ́ yẹn á fojú hàn gidigidi ni, àbí bossman?
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí n tó dàrẹ́ tọ̀rọ̀ kan sí Bossman. Bossman, ṣé ilé ẹjọ́ coroner, ṣé ó lè yanjú tó wà lẹ́ṣà?
Ah, ayọ̀jú sà, ṣẹ́ni a ní evidence, evidence pọ̀. Mo dẹ̀ sọ fún everybody wípé, mo dẹ̀ sọ fún àwọn justice for Mohbad, ẹ à lè gba justice for Mohbad ká máa wo Prime Boy àti Spending nínú ẹ̀wọ̀n tó wà ń bẹ́ẹ̀ yẹn sẹ́ẹ̀. Ẹ jẹ́ káwọn boys yìí kan jáde síta kọ́ wa rojọ́. Àwa ti lọ rí àwọn Prime Boy, wọ́n ti sọ̀rọ̀, a dẹ̀ ti mú òdodo ọ̀rọ̀. Information táwa mọ̀, kò sẹ́ni tó mọ information yẹn ní Nàìjíríà.
Lágbára Elédùmarè.
Kò sẹ́ni tó mọ̀ ọ́.
Information táwa bẹ́ẹ̀
Bẹ́ẹ̀ ni. Àwa ti wọlé sínú ọgbà ẹ̀wọ̀n, a dẹ̀ ti rí wọn.
sí anybody, kò sẹ́ni Go ahead, Mr. Moses.
Ẹ ti wọlé sí ọgbà ẹ̀wọ̀n.
Àwa ti wọlé sínú a ti wọlé sínú ọgbà ẹ̀wọ̀n, a sì ti rí wọn bí tán ti ń jẹ bàtà, ti ń jẹ̀rẹ̀sì. A sì ti forí korí gbogbo àṣírí tó wà lọ́wọ́ wọn, òun ló sì wà lọ́wọ́ àwa. Àwa ò sì ṣe èèyàn tó jẹ́ pé tá a bá ti parí underground investigation wa tán, àwa bọ́ sórí social media, a máa pariwo. Àwa ò sì yẹn.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Àwa láwọn lọ́ọ̀yà níkàáwọ́ tó jẹ́ pé tá a bá ti ṣe assignment tiwa tán, ó dé dọ̀dọ̀ lọ́ọ̀yà straight.
So ìgbà tẹ́ ẹ bá máa wá lo evidence ọwọ́ yín, ó túmọ̀ sí pé ilé ẹjọ́ lẹ́ẹ̀ ti lò ó.
Bẹ́ẹ̀ ni. Lágbára Elédùmarè, eléyìí tẹ́ bá wá gbọ́, a jẹ́ pé a kàn fẹ́ bò yín gbọ́ ni, kó bá lè kẹ́ bá lè níta.
Ó mì pé bóyá tó bá dàbí 100, bóyá ẹ̀kan ju bí márùn sílẹ̀ pé ká kàn gba díẹ̀ bẹ́ẹ̀.
Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn, Alhaji Quadri.
Alhaji,
Now, ọ̀rọ̀ spending, ọ̀rọ̀ spend, bossman.
Ẹ̀wọ̀n tó kọ́ tó fa case yìí tó fi ń drag díẹ̀díẹ̀, òun ni pé a rí pé àwọn ọ̀rọ̀ kan wà jẹ́ pé ó ń bọ̀ síta lọ sọ́dọ̀ àwọn others, jẹ́ pé àwọn team, other team, ìfẹ́ dárúkọ àwọn other team.
Ẹ ṣeun, inú mi dùn.
Tó bá ti gbọ́, wọ́n fẹ́ pẹnu wọn, wọ́n fẹ́ pẹnu àwọn Prime Boy kọ́ má lè sọ̀rọ̀. Ṣé yẹ yín?
Bẹ́ẹ̀ni.
So a lè pẹ́ à alákòó gbogbo àwọn nǹkan tó ń sọ, táwọn bloggers ń sọ jáde yìí, ẹ ká máa hold àwọn secret kan tí ẹ mọ̀ kan tó fa gbogbo case coroner tó fi tẹ́ àfigbọ́ wa mọ́ àwa àwọn tí Mohbad ló fà á.
Àwọn tí Mohbad.
Àwa la fà á. Description nítorí ìjà, èmi mo fẹ́ ṣe, àwa ní justice for Mohbad, ìjà because everybody ló fẹ́ ṣe kárí mi, kárí mi, kárí mi, kárí mi. Kò sí unity láàrin wa. Everybody ń bára wọn jẹ́, wọ́n ń bára wọn jà ní, àwa la wà ní díẹ̀ la fi sọ
Ẹni tí ò ní information gan yóò jáde lórí social media, yóò mọ pariwo kó ní information tí yóò sì ní lọ́wọ́.
Ok, ah.
Bẹ́ẹ̀ ni, so èdè àìyedè láàrin àwa tá a jẹ́ justice for Mohbad, òun ni ò jẹ́ ká tí ì rí coroner yanjú.
Ok, so kò ń ṣe ẹ̀bi, kò ń ṣe pé ìjọba ló ń yẹ fúnra wọn.
Ìjọba kọ́ ló yẹ coroner o, Alhaji Quadri.
Ah, Inú mi dùn fún eléyìí tẹ́ tó sọ yìí pé ìjọ
Ìjọba ò yẹ coroner. Ká má parọ́ mọ́jọba.
Gbogbo ayé tí ń bújọba ìpínlẹ̀ Èkó pé àwọn ni wọ́n yẹ̀ dànù, pé wọ́n mọ̀mọ́ fi hàn wáyé ni.
Irọ́ o, kò sí nǹkan tó kan ìjọba ìpínlẹ̀ Èkó nínú ọ̀rọ̀ coroner tí ò tí wáyé. Àwa ara wa là ń fọwọ́ ara wa la fi ń fa coroner sẹ́yìn.
Ìwọ òjú mi, èmi òjú ẹ.
Èmi ò juwọ́, èmi ni mo fẹ́ ṣe, èmi ni màá fẹ́ ká rí. Ẹ̀ ká sọ̀rọ̀ ká má bá ń bẹ̀. Ká jòkó ká sọ̀rọ̀ kó dọ̀la ká ti lọ gbọ́rọ̀ yẹn níta, òun ló ń fa coroner sẹ́yìn. Kí ló fa sábàbí lọ́ọ̀yà tán yọ? Àwọn ń pariwo, ẹ má yọ lọ́ọ̀yà, ẹ má yọ lọ́ọ̀yà, ẹ má yọ lọ́ọ̀yà, ẹ má yọ lọ́ọ̀yà. A sì fi ìmọ̀ ṣọ̀kan, a sì fi ohùn ṣọ̀kan pé kí lọ́ọ̀yà kó ṣe kí ni, kó máa báṣẹ́ lọ. Nígbà táwọn ó jí, ọ̀tọ̀ ní information tó wà lórí afẹ́fẹ́. Nígbà táwọn ó jí, wọn láti yọ lọ́ọ̀yà, àbí bossman?
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn wá sọ pé à nǹkan tá a jọ sọ kọ́ yìí.
Nǹkan tá a jọ sọ kọ́ nìyí, báwo lè ṣe lọ yọ lọ́ọ̀yà láláì jẹ́ pé jẹ́ ká mọ̀? And bí lọ́ọ̀yà bá sí lórí àga sí, coroner lè hold?
Kò lè hold. Ta ló máa defend?
Kò lè fún di tani ẹ̀fẹ́, tani ó defend? So tẹ bá lọ fix date, ṣé àlọ́mọjó ní ilé ẹjọ́ ni? A lè jó nílé ẹjọ́. And a sọ̀rọ̀ débi wípé lọ́ọ̀yà ayọ̀ kan kọ́ ló ń defend Mohbad ní court. Èmi ti lọ kóòtù lẹ́ẹ̀mejì. Bẹ́ẹ̀ ni, èmi ti lọ kóòtù lẹ́ẹ̀mejì, Alhaji Quadri Hamzat, ojú òní tì yín.
Àmín.
Lọ́ọ̀yà 12 ló ń jòkó ní court tó ń defend Mohbad.
Lọ́ọ̀yà 12.
Lọ́ọ̀yà mẹ́rin, lọ́ọ̀yà 12, lọ́ọ̀yà mẹ́rin látọ̀dọ̀ agbẹjọ́rò kan, lọ́ọ̀yà mẹ́rin látọ̀dọ̀ agbẹjọ́rò kejì, lọ́ọ̀yà mẹ́ta látọ̀dọ̀ agbẹjọ́rò kẹta, lọ́ọ̀yà méjì látọ̀dọ̀ bàbá Mohbad. Kí lẹ fẹ́ yọ lọ́ọ̀yà fún tí bá ṣe pé ètè? Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn rí i pé ṣe rí Ọlọ́run ọba ọlọ́jọ́ èní àti bossman àtẹ̀yìn náà, Ọlọ́run ò ní dójú tì yín.
Àmín sà.
Ṣe rí tó múnú mi dùn ni pé ẹ torí wípé àwọn tẹ́ ń bá fà á, ẹ torí pé wọ́n jẹ́ alágbára kẹ́ ẹ wá parọ́ mọ́ wọn lórí kòrónà páwọn pé ìjọba ló yẹ.
Rárá o, ìjọba ń ṣiṣẹ́ o, Alhaji Quadri Hamzat.
Ìjọba ń ṣiṣẹ́.
Ìjọba ń ṣiṣẹ́, bó tiẹ̀ jẹ́ pé àwọn báwo la ṣe máa sọ, bó tiẹ̀ jẹ́ pé àwọn discrepancy kéékèèké kọ̀ọ̀kan wà.
Ó wà.
Ṣùgbọ́n àwa gan ó wà, ṣùgbọ́n àwa gan fún wọn láyè.
Òkè bọ̀, kò ń ṣe pé ìjọba ò ṣiṣẹ́ rárá.
Ilẹ̀ tá a wọ̀ sùn.
Mr.
Ó wà ń bẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ kí n sọ̀rọ̀ yìí. Ẹ wo nígbà tí ẹ mọ̀ pé Voice note kan jáde láti rin bàbá Mohbad Wùmí.
Bẹ́ẹ̀ ni.
Ṣé rántí?
Ṣébi tí Wùmí ti pe bàbá Mohbad?
Bẹ́ẹ̀ ni.
Ok, bẹ́ẹ̀ ni.
Nígbà tí bàbá Mohbad, ó ní different groups tó ń bá wọn ṣe táwọn ò mọ̀ sí. Bàbá Mohbad ó ń bá àwọn èèyàn sọ̀rọ̀, meeting tá a bá ti ṣe báyìí, bàbá Mohbad bá lọ sọ fún àwọn ẹlòmíì. Tó àwọn àṣírí tá a bá ti sọ, àwọn àti wọn máa gbọ́n ta. Ó wá di pé à báwo ló ṣe, kí ló ń ṣẹlẹ̀ nígbà tí voice note yẹn, ẹ jọ, báwo ló ṣe leak síta? Ṣòbí arábìnrin ló lọ sórí social media tó lọ gbé fáwọn ará ayé ṣẹ́rí àwọn ìjọba là ń bá fa àtàwọn alágbára là ń bá jà.
Bẹ́ẹ̀ ni.
A gbọ́dọ̀ máa pọ̀ lọ láti gádà láti bá wọn fà wá ní. Ẹ nígbà tí a lè máa pariwo lórí social media ká ní pé gba justice, court la máa ti gba justice kò sórí social media.
Òun social media.
Àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ pé a lè sọ lórí social media.
Bẹ́ẹ̀ni.
Ẹ pé evidence.
Àṣírí ńlá, àṣírí ńlá.
Very voice note tó jáde láti bàbá Mohbad àti Wùmí, báwo ló ṣe dórí social media? Ṣebí èèyàn kan ló lọ fún àwọn bloggers kan tí gbogbo wọn pariwo síta, àwọn la fẹ́ break news, àwọn la fẹ́ break news. Evidence tó jáde lò ní court lẹ́lẹ́nu sórí social media ẹ̀ náà.
Ah, ah.
Ṣẹ́bi ta ní pé àwọn team bàbá Mohbad ló kọ́ bàbá Mohbad bó ṣe máa ń record tàdá ní pé àwọn blogger ọmọ máa pe bàbá yẹn wọ̀n jẹ́ pé bàbá sí mi, bàbá yẹn ẹbẹ̀ sí máa record àwọn èèyàn. So nígbà tí Wùmí pe bàbá Mohbad, bàbá Mohbad, Wùmí ti pè yín, nǹkan ti ṣẹlẹ̀. Ó possible kí Wùmí kó tún pe bàbá Mohbad lórí ní that same day. I think ẹ yẹ kó pé like after 3 days, ọjọ́ 3, kẹ fún Wùmí láyè kó tún máa pè, kó máa jábọ̀ bàbá Mohbad gbogbo yẹn, ẹ máa record yẹn, ẹ máa record yẹn. Bọ̀ká tó mọ̀, bàbá Mohbad sáré pé blogger, ah, ó ti Lórí afẹ́fẹ́.
Wọ́n ti jù sórí afẹ́fẹ́.
Blogger náà, inú ẹ̀ ti dùn, òun lòun fẹ́ break news.
Bẹ́ẹ̀ni.
Ẹ sáré lọ gbé sórí títà gbọ́dọ̀ pé tó yẹ kẹ́ tẹ́jú fún lọ́ọ̀yà kẹ́ report. Òun lè fi gbọ́ tí Wùmí sáré ṣe damage control tó fi ń interview Wùmí.
Níjọ́ kejì.
Bàbá Mohbad tó dé tó fi pé bàbá Mohbad, damage control nìyẹn, damage control. Ẹni tó interview Wùmí, àwọn dáwà tó ń tí wo dáwà yẹn pé the same kakọ, the same team Wùmí ni wọ́n, team Wùmí ni wọ́n, àwọn ló interview Wùmí nínú fídíò tẹ̀ ń gbọ́ yẹn láti fi ṣe damage control.
So ó túmọ̀ sí wípé ká pé wọ́n ju voice note yẹn síta, Wùmí ò ní rántí láti lọ ṣe interview.
Bẹ́ẹ̀ni, Alhaji Quadri, àwa ó sì mú yẹn dání. A sì tún ti pe lọ́ọ̀yà wa pé lọ́ọ̀yà o ń gbà fi pamọ́. Báwọn ṣe ń sọ̀rọ̀ yìí, àwa ti bá bàbá Mohbad fàdé level kan pé bàbá tó bá jẹ́ báyìí lẹ̀ ní jẹ́ ká rí justice, àáyà bíyà fún yín ni àwọn òṣìṣẹ́ tiwa lọ́tọ̀.
Lóòótọ́ ẹ̀yin lẹ lọ́mọ, lóòótọ́ ẹ̀yin lẹ lọ́mọ, ṣùgbọ́n mo ti dọ́mọ gbogbo àgbáyé.
Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ pé ilẹ̀ ní jẹ́ ká rí justice fún Mohbad, àá pìyà fún yín, ẹ̀ mọ̀ bá ti yín lọ. Àá sì mọ̀ ṣiṣẹ́ wa. Alhaji Quadri, lágbára Ọlọ́run, àwa wọ State House láti mọ ibi tí ìjọba wà.
Ẹ wọ State House.
Bẹ́ẹ̀ ni, àwa wọ State House láti fi mú fílẹ̀ pé níbo gangan níjọba wà. Sọ́dọ̀ wa níjọba wà, sí ọ̀dọ̀ wa níjọba wà ní àbí ọ̀dọ̀ wọn níjọba wà? Àwa sì rí i pé ibi tíjọba wà, ibi tó yẹ kíjọba wà nìyẹn. Ẹ má jẹ́ ká sọ lọ síwájú.
Ẹ ṣọ́, inú mi dùn pé Yorùbá lẹ sọ. Ìgbà tẹ́ ẹ fi mú fílẹ̀, ẹ rí i pé ibi tó yẹ kíjọba wà náà níjọba wà.
Ibi tó yẹ kíjọba wà, ó níjọba wà.
Àwọn èèyàn wá ń gbérúmọ̀ káàkiri pé ìjọba ò sí ní orí pé kí justice jáde, pé àṣírí ìjọba ń bẹ lọ́wọ́ wọn.
Alhaji Quadri Hamzat.
Yes sir.
Gbogbo àwọn tó bá sọ bẹ́ẹ̀, gbogbo àwọn tó bá sọ bẹ́ẹ̀, ọ̀tá Mohbad ni wọ́n.
Ọ̀tá Mohbad ni wọ́n.
Ọ̀tá Mohbad ni wọ́n. Ara àwọn ọ̀tá, ara àwọn tí ò fẹ́ kárí justice nìyẹn. Àwọn close ìjọba up nínú ìjọba, nínú judiciary, nínú ilé ìwòsàn tó ti yé yín.
Bẹ́ẹ̀ ni.
Ìjọba mọ́lẹ̀, àfimúfínlẹ̀ débẹ̀, a sì rí i pé lóòótọ́ lódodo ìjọba dúró síbi tó yẹ kán dúró sí. Àwa èèyàn là ń fẹnu bà iṣẹ́ tíjọba ṣe jẹ́. Àbí kò yé yín?
Inú mi wá tún dùn fún tẹ́ sọ. So gbogbo àwọn tó wà ní diaspora kán lọ fọkàn balẹ̀, kán má bú ìjọba Nàìjíríà lórí ọ̀rọ̀ yìí.
Lágbára Ọlọ́run, lágbára Elédùmarè tó dá ayé àti ọ̀run, gbogbo nǹkan tí ní Aláàjì kan dùn yìí.
Yes, sir.
Tíjọba tá a bá rí pé ìjọba ò ṣe débi tó yẹ ká ṣe dé, àwa ń pariwo síta fúnjọba, àwa sì mọ bá a ṣe ń tẹ̀ wọ́n ní kù pé eléyìí kò yẹ kó rí báyìí, eléyìí kò yẹ kó rí báyìí. A sì ń rí àmì.
Ok, ṣé ẹ ti wá jẹ́ kán mọ ẹ̀dùn ọkàn àwọn èèyàn nípa wípé gbogbo àwọn tó yẹ kán kó wọn kó wọn?
Ah, well, bossman.
No, you continue talking. Ẹ máa sọ̀rọ̀ lọ.
Lágbára Ọlọ́run, lágbára Elédùmarè, ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ọ̀rọ̀ tá ti bẹ̀rẹ̀ iṣẹ́ lé lórí ni. Ṣé mọ̀ pé kan lára wọn, Ọlọ́run ti yọ̀ǹda ẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni, gbogbo à ń gbọ́.
Ìkejì náà.
Mo tiẹ̀ ní màá bí léèrè náà, mo ti ní màá inú mi tiẹ̀ nígbà tí fún wa bọ̀tẹ́ wá dá. Mo tiẹ̀ jẹ́rìí yín náà, kò nídìí kí n kọ́ yín. Mo fẹ́ ní kẹ́ ẹ má disclose ibi tí ẹ bá wà bọ̀, mo jẹ́rìí yín lórí ẹ̀ ṣá.
Ẹ̀hẹ́n. So ìyanu ti ṣẹlẹ̀ lórí kìíní, ìyanu dẹ̀ ṣẹlẹ̀ lórí kejì lọ́wọ́ bá ṣe bá yín sọ̀rọ̀ yìí, ìyanu yẹn dẹ̀ máa ṣẹlẹ̀ délẹ̀.
Àmín.
So nípa pé àwọn tó yẹ kán kó àtàwọn tí kò yẹ kán kó tán kó, gbogbo ẹ̀ láti bẹ̀rẹ̀ iṣẹ́ lé lórí. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, ẹ̀ rí i pé níwọ̀n gbà díẹ̀ sí i tá a fi rí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2 sí i, ẹ̀ rí yàtọ̀ pé àwọn tí wọ́n tí tó yẹ kán kó, tó yẹ kán fọ̀rọ̀ wá lẹ́nu wò, tán fọ̀rọ̀ wá lẹ́nu wò, ẹ̀ rí i pé iṣẹ́ máa dáhùn lára wọn.
Iṣẹ́ máa dáhùn.
Iṣẹ́ máa dáhùn lára wọn. Justice for Mohbad kò ṣiṣẹ́ kékeré.
Kò ń ṣiṣẹ́ kékeré.
Kò ṣiṣẹ́ aláriwo.
Ah.
Kò ṣiṣẹ́ aláriwo.
Ṣé ẹrẹ́yìn tẹ́ gbé kinní yẹn dání tí ẹ̀ ń lọ káàkiri káàkiri káàkiri? Ah, iṣẹ́ ńlá lẹ̀ ń ṣe o, iṣẹ́ ńlá lẹ̀ ń ṣe o, because ẹ̀yin kọ́ lẹ bí Mohbad, kò dẹ̀ ṣe family yín.
A sì mọ́ rí.
Ẹ̀ sì mọ́ rí.
Mi ti sùn for 3 days nísìnyí.
Ṣé ẹ mọ̀ pé tẹ́ ẹ bá pè mí, tẹ́ ẹ bá ní ẹ tí ì sùn, ẹ lọ meeting kan, ah, mo wá máa ń rò pé torí wọ́n tún máa ń júwèé yín débi fọ́tò tẹ́ fi ṣe DP yín lórí WhatsApp yẹn, àṣé wọ́n kàn ń defame yín lásán ni.
Àwọn ẹni bí ni wọ́n.
Ẹ pé fọ́tò yẹn ó dàbí lọ́ọ̀yà, ẹ̀ ń tẹ́ ìbára ẹ máa rí pé ẹ máa fi pé lọ́ọ̀yà ni.
Bẹ́ẹ̀ ni, no, lọ́ọ̀yà náà jẹ́ pé wọ́n fún mi, wọ́n ní lọ́ọ̀yà kan bẹ tó wọ́n.
Kò sí síbi tá a ti pera wa ń lọ́ọ̀yà o.
Ẹ̀ẹ́.
Kò síbi tá a ti pera wa ń lọ́ọ̀yà. Ọlọ́run ló mọ ibi tí iṣẹ́ burúkú yẹn ti jáde láti rí wípé kásá àbáṣe yẹn jẹ́ mọ́ wa lọ́wọ́.
Mr. Moses, àwa mọ bí tó ti jáde, àwọn mọ bí tó adé ti jà àti jà lórí ẹ̀. Ẹni tó tẹ̀ ṣiṣẹ́ yẹn ó dákẹ́. Ẹni tó wà nínú team Mohbad ló ṣiṣẹ́ yẹn, ó lẹ̀ dákẹ́. Ó lè rí tọ́lẹ̀ di fame àjọ wà ní group ni o, ó lè rí tọ́lẹ̀ di fame ẹni yìí, ó lè dákẹ́ síbẹ̀.
Ó dẹ̀ mọ́ para yín ni.
Yeah, but à ní dárúkọ.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Wọ́n mọra wọn.
Ẹ ṣeun, because
A wà nínú meeting lọ́wọ́ la gbọ́ pé wọ́n máa ti ń gbọ́ orúkọ arí fọ́tò yìí ní orí TV o, kí ló ṣẹlẹ̀? A bá lọ gbọ́, kí ló dé? Mo dẹ̀ mọ̀ sí mo gbọ́dọ̀ ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ gangan, but mo rí pé there is a little bit of discrepancy nínú story tó gbé lọ sórí social media. Ẹ̀ wá ń bèrè ọ̀rẹ́ ní pé òun ní fraudster. Báwo ló ṣe scam yín? Báwo ló ṣe scam yín? Nínú meeting, gbogbo wa la gbà, gbogbo wa la agree. Wájú wa fi lọ change ẹ̀. Báwo lè yí ṣe gbọ́ gbọ́? Ẹni yóò sí nínú meeting wa náà, èèyàn kan ní wa ló lọ gbé lọ fún náà.
Ibo wá ní ọ̀rọ̀ dé dúró lórí ọ̀rọ̀ bàbá Mohbad? Ṣé ẹ ti wá wọ̀nù wọn dáadáa pé ká má ṣe bẹ́ẹ̀ má bí báwo báyìí?
Ẹ sà ṣẹ́rí, wàhálà wà láti inú team baba Mohbad. Ó kọ́ ẹ pa irọ́. Nǹkan tó kàtí rí justice gbà ni pé there are so many things tí baba Mohbad ń bá sọ̀rọ̀ tí ò jẹ́ ká ní ìlọsíwájú. Ṣẹ́rí, èmi o, mo ti máa many things mo ti wà tí mo ti kó kúrò níbẹ̀, tí mo ti kúrò níbẹ̀ pé ọ̀rọ̀ àwọn eléyìí wọ̀ ní ọkọ̀ sọ̀rọ̀ lásán ni, kò sí action. Tẹ́ ẹ lórí social media, tẹ́ ẹ pariwo ọba Ẹlẹ́gùṣì.
Ẹlẹ́gùṣì.
Ẹ lọ sọ fún pé bàbá ọba Ẹlẹ́gùṣì ló ní ọmọ.
Níbo lẹ ti gbọ́ yẹn?
Bossman.
Ah,
Bossman.
Ta ló ṣe investigation yẹn?
Bossman, ṣe rí, inú mi máa dùn fún mi tẹ́, because ọ̀rọ̀ méjì kan ni mo reserve tí mo ní mo tún máa bí yín léèrè. Ìkan ní because lórí ètò wa ń bì báyìí, ní tá a sọ fáwọn èèyàn gbàtàn ní ká ṣèwádìí, ajẹ́ kan mọ̀ pé ọ̀rọ̀ tí ò bá ti ní proof, òun ni gbogbo ọ̀rọ̀ Elégùṣì ló fún ẹnìkan lóyún.
Kò ní proof, kò lórí, kò ní.
Kò lórí, kò nídìí. Báwo la ṣe máa bá wọn pariwo Elégùṣì fún yẹn lóyún nígbà tí ìṣàwọn aláṣẹ̀gbéyàwó fún Elégùṣì àtonítọ̀hún?
Èmi náà sọ fún mi pé èmi ò bá wọn náwó síbẹ̀ o.
Àbí?
Èmi ní pé Ẹlẹ́gùṣì yóò wà involved because Mohbad ó kọ orúkọ Ẹlẹ́gùṣì nínú petition. Ṣé nítorí ó ní ọmọ àbí kò ṣe òun ló ní ọmọ? Báwo lẹ ṣe mọ̀ pé òun ló ní ọmọ?
Àbí téèyàn bá fẹ́ jà, àyè gbọ́dọ̀ lo wisdom.
Bẹ́ẹ̀ni, ẹ mú Prime Boy, ẹ tì mọ́lé, ẹni pé òun ló bá Mohbad jà. According to information táwa dẹ̀ mọ̀, àmọ̀ pé Wùmí àti Mohbad wọ́n jà. So tẹ́ bá ní pé arrest Prime Boy pé ó bá Mohbad jà, Wùmí is the last person, was the last person tó bá Mohbad jà. Ẹ ṣe gbé ní Prime Boy nìkan lẹ́gbẹ̀ẹ́ nínú gbogbo coroner. Wùmí ò dárúkọ gbogbo ẹgbẹ́ tó wà nínú mọ́tò. Ẹ kì í ṣàlàyé gbogbo àwọn tó wà nínú mọ́tò. Driver wà nínú mọ́tò, Darosha olódòkó sí ẹgbẹ́ driver side. Wùmí ò dárúkọ pé Darosha wà nínú mọ́tò. Ní àárín méjì Mohbad, Wùmí wà ní àárín méjì wọn àti Prime Boy. Ṣe pé lẹ́yìn àwọn Prime Boy, àmì Prime Boy àti Mohbad, ṣe pé Spending òun ló wà láàrin ní ìsàlẹ̀ pátápátá, ní ìsàlẹ̀ pátápátá lẹ́yìn kan seven seater bus. Wùmí ò dárúkọ pé ó wà ní mọ́tò. Wùmí sọ wípé bàtọ́ òun ò rí ìjà. Báwo wá ti mọ̀ pé Prime Boy ló lu Mohbad lógún lóru? Nínú investigation ti tó wa ta gbọ́ ta gbàtà lọ kíkíní, in fact, wọ́n sọ wípé ìgbà tí ó rí Mohbad tó gbá window lẹ́sẹ̀, kò sí Prime Boy yìí bẹ́ẹ̀.
Prime Boy ò sí mbẹ̀.
Prime Boy.
Báwo lè ṣe wá ń dárúkọ Prime Boy? Níbo ni orúkọ Prime Boy ti jẹ jáde?
Prime Boy sí ń bẹ̀.
Délé kẹtó délé àgbàtì, ìjà tó ṣẹlẹ̀ kó tó lọ sí show, ilé Mohbad níjà ti ṣẹlẹ̀. Ẹ má rántí pé Prime Boy, Mohbad ló pé Prime Boy pé kú Prime Boy máa bọ̀ o a day before. Níjọ́ Saturday ni Mohbad bá Prime Boy ti dé sílé yẹn ní Lẹ́kì ọ̀dọ̀ Mohbad. Gbàtọ́ bá di ìjọ́ kejì, ìjọ Sunday tó ń lọ sí show, wọ́n ti jọ ní argument nílé. The next ìgbà tó fẹ́ wọnú mọ́tò, wọ́n rí pé Wùmí ti bẹ́ sínú mọ́tò, òun ló kọ́ wọnú mọ́tò. Ah, Wùmí, ibo ló ń lọ? Ah, àjọ máa lọ síbi tó ń lọ yẹn ni o. Kí ni argument ti ṣẹlẹ̀? Gbàtọ́ lẹ́nu gbogbo bọ́lẹ̀ tó bọ́lẹ̀, ó ní pé ẹ máa gbé wa lọ bẹ́ẹ̀. Wọ́n argue dé show ni, wọ́n argue dé show ni.
So kò yẹ kí Wùmí wulẹ̀ lọ sí show yẹn gánjọ́ yẹn.
Kò yẹ kó lọ.
Kí ló fẹ́ lọ ṣe? Tó tẹ̀lé wọn lọ sóòrí ni?
Ah ah.
Ìbéèrè. Tó tẹ̀lé wọn dé sóòrí? Tó tẹ̀lé wọn lọ sóòrí?
Ìjà ló ń argue lọ́wọ́ àwọn
So Alhaji Quadri Hamzat, nǹkan kan ló wà ń bẹ̀ tí Wùmí fi tó fi sáré wọnú mọ́tò pèsè àjọ lọ ni. Tó yẹ yín. So ẹ má jẹ́ ká wú iṣu.
Ẹ má jẹ́ àtú ká má sọ ju bẹ́ẹ̀ lọ. Now.
Àmọ́ tutù dé sálẹ̀.
Bẹ́ẹ̀ ni, now mo á fẹ́ tún sọ kínní kan mi, ìmọ̀ bóyá yìí náà ti gbọ́ o.
Ṣùgbọ́n
Àmọ̀ tó ń gbọ́ látànà bá tún ní Davido lọ ra kidney. Ṣé ẹ tún gbọ́ yẹn?
Irọ́ ní gbogbo yẹn, ẹ wo.
Alhaji Quadri Hamzat.
Yes, sir.
Àwọn ọ̀rọ̀ tí ò nídìí, tí ò ní wádìí, òun làwọn èèyàn gbé káàkiri. Kẹ́ ẹ tó gbọ́rọ̀ lẹ́nu àwa, tó ti yé yín, a ti ṣiṣẹ́ jìnnà, a ti rí pé eléyìí funfun ni, kò ń ṣe dúdú, ká tó wá padà wálé.
Kẹ́ ẹ tó padà wálé.
Eléyìí táwọn bá dẹ̀ bẹ́ẹ̀ ni, eléyìí táwọn bá dẹ̀ rí ẹ̀ ní gbọ́ lórí afẹ́fẹ́, ọ̀dọ̀ àwọn agbẹjọ́rò òun ẹ̀ ti máa gbọ́. Ṣe nígbà tí bàbá Mohbad tó ní òun délé òun bẹ́jẹ̀, sóye yín.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tẹ wá sọ pé ẹ lọ ṣó, wọ́n jà ní ṣó, tí ẹ̀jẹ̀ tó jáde ní ṣó lọ́jọ́ kìíní, òun náà ló jáde títí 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 tó fi dọjọ́ kejì ní Alhaji Quadri Hamzat.
Pé bó lẹ̀jẹ̀ wọ́n ṣe wá pọ̀ tó.
Ó tẹ́
Òun tàn gan ti máa kú, òun tàn gan ti kú tipẹ́tipẹ́.
Ṣe pé so òun la ṣe sọ fún wọn pé èèyàn ò lè bleed lọ́jọ́ kìíní kó sì bleed lọ́jọ́ kejì. Ó láti jẹ́ pé nǹkan kan ṣẹlẹ̀ lọ́jọ́ kejì ló fa sábà bí ẹ̀jẹ̀ tó tún jáde tí bàbá yẹn rí.
Àwa ó wá lè jẹ́ báyìí mistake àbí kán mọ̀ mọ̀ ṣá.
Ẹ àyàdà ibi tọ́rọ̀ wà gan-an nìyẹn.
Mistake gan.
So ìfẹ́ ìdáṣe wá jáde tí wàá pariwo sáyé pé ará àdúgbò ẹ gbà wá o.
Àti ilé ní ìjàmbá yẹn ti ṣẹlẹ̀ o. Àwọn spending àti prime ń pẹ̀ ká sóòótọ́. Lóòótọ́ ìgbà tí nọ́ọ̀sì dé, ó bá bọ̀bọ̀ wa, ó bá láàyè, but ó ti weak sílẹ̀.
So bọ́rọ̀ ṣe
Ó bá láàyè, ó bá láàyè nígbà òde.
kankan ti ṣẹlẹ̀ kó tó dé, ó bá láàyè.
Ó bá láàyè.
So àwọn tó ń sọ pé Monday ló kú yẹn, kò sọ̀rọ̀ ńbẹ̀.
Irọ́ ni, irọ́ ni.
Irọ́ irọ́ pátápátá gbà ni, Alhaji Quadri Hamzat.
Ok.
Kò sóòótọ́ ńbẹ̀. Kò sóòótọ́ ńbẹ̀. Nǹkan táwọn kan lè sọ ni wípé Alhaji Quadri Hamzat, àwọn police, àwọn ọlọ́pàá wa tó yẹ yín, ó kù díẹ̀ káàtó sọ́wọ́ wọn.
Yes sir. Ọlọ́pàá.
Nǹkan táwa lè sọ fún yín tó dá wa lójú lọ́rọ̀ àwọn ọlọ́pàá nìyẹn. Torí láti force headquarter títí dé CP làwa ti láti ṣiṣẹ́. A sì ti rí i pé dájúdájú àwọn ọlọ́pàá oyè yìí, ó kù díẹ̀ káàtó sọ́wọ́ wọn. Ṣé rí report tí ọ̀gá ọlọ́pàá lọ kà yẹn?
Bẹ́ẹ̀ni.
Ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Report yẹn kò pé, kò pé.
Kò pé.
Pé rárá.
Àbí bosman? Kò pé rárá.
Pé rárá.
Nígbà tẹ ní kò sí kámẹ́rà nílé, táwọn tó sì kó jáde ńlé ń sọ pé tó ń sọ nǹkan tó jẹ́ tó yàtọ̀ sí nǹkan tẹ́yìn sọ. Nínú àwọn tó kú jáde ńlé àtàwọn tuntun tó kó wọlé, ta ló ń parọ́? Alhaji Quadri Hamzat.
Ok, àwọn tó kó jáde kúrò nílé yẹn.
Ìwádìí máa débẹ̀.
Ọ̀tọ̀ ní nǹkan tó ń sọ lórí kámẹ́rà. Ká yan sọ̀rọ̀ mi yìí, ká yan lórí, ká mọ́ sọ délẹ̀.
Ok. Bẹ́ẹ̀ni, lórí kámẹ́rà, lórí kámẹ́rà.
Àwọn tó kó jáde ńlé, àwọn tó kó bẹ́ẹ̀ ni, àwọn tó kó jáde ńlé, ọ̀tọ̀ ní nǹkan tó ń sọ lórí kámẹ́rà. Ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ kó wọlé, ọ̀tọ̀ ní nǹkan tẹ́ ẹ sọ lórí kámẹ́rà. Ta ló ń parọ́? Sọ̀rọ̀ mi ti rí, Alhaji Quadri Hamzat?
Ó yé mi sà, ó yé mi sà.
Bẹ́ẹ̀ so wọ́n ṣe ń sọ fún yín pé report tọ́gà ọlọ́pàá wa kà yẹn kò pé, ó kù díẹ̀ káàtó. Lágbára bẹ́ẹ̀.
So ìjọba, ṣé bí ìjọba náà ló lọ́lọ́pàá?
Alhaji Quadri Hamzat, a lè sọ pé ìjọba ló lọ ọlọ́pàá pátápátá.
Ok.
Ìjọba lè rán ọlọ́pàá níṣẹ́, ṣùgbọ́n ìjọba ò lè bá ọlọ́pàá ṣiṣẹ́ wọn.
Ok, bẹ́ẹ̀ni.
Tó tọ́lọ́pàá bá wá ṣiṣẹ́ tán, bá wá ṣiṣẹ́ dójú òṣùwọ̀n, tó wá padà lọ sọ́dọ̀ ìjọba, ta la fẹ́ dá lẹ́bi? Tíjọba ni àbọ̀lọ́pàá?
Sherry, at the beginning of this matter, ọ̀rọ̀ yìí, ìjọba, àwọn ọlọ́pàá, ìfúnnánsì iṣẹ́, I mean, àwọn evidence wọn kò pé rárá. Nǹkan táwọn ní lọ́wọ́ ọlọ́pàá ò ní.
Ok.
Àfẹ́ ọba ọlọ́pàá kọ́ wá defend the statement àwọn give kọ̀ọ̀kan tó wá sọ lọ sí, kọ́ wá give, kọ́ wá àwọn ta ló lọ ṣe statement yẹn, kọ́ wá dárúkọ àwọn sọ́lọ́ ọlọ́pàá.
Bẹ́ẹ̀
They should kọ́ list àwọn ọlọ́pàá tó lọ ṣe statement yẹn, tó lọ ṣe investigation yẹn, a fẹ́ rí wọn.
Káwọn bọ̀ nílé ẹjọ́, káwọn agbẹjọ́rò káwọn fẹ́ ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò.
Wọ́n máa bọ̀ ní ẹjọ́. Bẹ́ẹ̀ ni.
Ìyẹn lórí statement tí wọ́n kà yẹn.
Bẹ́ẹ̀ ni, lórí statement tẹ kà sára sí gbogbo àgbáyé yẹn, ẹ máa bọ̀ ní court, káwọn agbẹjọ́rò àgbà kán wá béèrè ìbéèrè lọ́wọ́ yín, ẹ wá defend ẹ̀.
Bẹ́ẹ̀.
À ń bọ̀ lórí yẹn, à ń bọ̀ lórí yẹn, ẹ̀ẹ́dẹ̀gbọ́ tó bá yá.
Inú mi dùn pé gbogbo ọ̀rọ̀ yín pẹ̀lú ọgbọ́n ọgbọ́n ọgbọ́n, ẹ̀yin kan ṣe tó sọ̀rọ̀ ṣàkàṣàkàṣàkà. Ṣé ẹ̀gbìn social media ti bàjẹ́ sí i?
Táwọn èèyàn bá ti dé wá ní ẹ̀yìn èèyàn, ọwọ́ ti tẹ àṣírí bá nǹkan báyìí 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 báyìí, ẹ tẹ̀ ń bá jàgán ti máa wà well prepared fún ọjọ́ kejì.
Bẹ́ẹ̀ni, Òun náà ti lọ gbáradì.
Bẹ́ẹ̀. Àṣírí ò kankan ò ní èyí tó ti bọ́ síta, ó ti tó ẹni àbá ọ̀pẹ everybody mọ́ o. Àwa ará bàbá Mohbad, àwa ló ń kó síkìtà bá ti sọ fún wọn pé à ń ṣe meeting, à ń ṣe meeting, ẹ ló ń gbé fún social media.
Eléyìí tó
Ibẹ̀ yẹn làwọn bá ti bẹ̀ sí máa formulate àkọ́bẹ̀ sí ní gbọ́ pé pé ẹ̀ kábíyèsí ló ní ọmọ. Ìbílẹ̀ ti gbọ́ pé kábíyèsí ló ní ọmọ.
Ẹ̀yin èèyàn, ṣe ń gbọ́ báyìí? Ṣe ń gbọ́ nǹkan tá a máa ń sọ fún yín lórí ètò wa? Ṣe ń gbọ́ tí mò ń sọ fún yín pé
Kábíyèsí ọ, but kò sí kankan tó straight pé kábíyèsí ló ní ọmọ nínú nǹkan táwa ní lọ́wọ́.
Kò sí ẹ̀rí àrídájú.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí nǹkan báyìí? Ṣe ti rí nǹkan báyìí? Mo ṣe rí sà, ẹ rí sà, mo máa ń sọ nǹkan kan ẹ wo èmi gangan báyìí, ìbẹ́ ṣe wò mí, mo ti bá bàbá Mohbad sọ̀rọ̀ bí ẹ̀ẹ̀mẹ́ta. Gbogbo nǹkan tí wọ́n sọ fún mi, mi sọ lórí ètò rí, because èmi ò ń like ọ̀rọ̀ tó bá ti ń ó dàbí pé mo mọ̀ pé ti ń ṣe investigation lórí ọ̀rọ̀ yẹn. Ẹ ti bá wọn sọ̀rọ̀, kébì náà tó máa tó bí wọ́n ní the same thing. Mi dẹ̀ kí n bá yàn dúró síbi wípé ká kọ́kọ́ gbọ́ lẹ́nu mi. Kí ló bá difference ló wà ní gbogbo èèyàn bá ti sọ tán kémi tó sọ, ìyẹn ò ní kẹ́ tó fẹ́ gbọ́ má gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tá a bá torí pé ká lè bá a sọ̀rọ̀, káwọn èèyàn lè bá a wò wá, jẹ́ kí n kọ́kọ́ break news yẹn. Irọ́ ẹ̀ wọ́n á wá kó irọ́, wọ́n á kó sínú òótọ́ ọ̀rọ̀ ẹyọkan, òótọ́ ọ̀rọ̀ lè jẹ́ ẹyọkan kí irọ́ jẹ́ 99. Elégùṣì ló lọ́mọ, Elégùṣì ló lọ́mọ. Báwo lẹ ṣe mọ̀ pé Elégùṣì ló lọ́mọ? Ṣẹ́yìn sùn tí wọ́n lórí bẹ́ẹ̀ nígbà tán sùn ni wẹ́ gbogbo.
Evidence táwa ní, kí ló fa ìjà nínú mọ́tò? Àwa ní evidence yẹn lórí ọwọ́, nǹkan tó fa ìjà nínú mọ́tò.
Evidence sì ti wà lọ́wọ́ àwọn agbẹjọ́rò.
Ok, ó ti wà lọ́wọ́ àwọn agbẹjọ́rò báyìí.
Ó sì ti wà lọ́wọ́ àwọn agbẹjọ́rò. Nǹkan táwọn fi ń fún yín ní ìdánilójú nìyẹn pé ìdájọ́ òdodo ó máa wà lórí justice for Mohbad.
So tá a bá ráwọn tó ti ń sinmi tẹ́lẹ̀, tọkàn wọn ti balẹ̀, tí wọ́n ti ń jàmọ̀lá àti ráìsì lé pé wọn kúkú pé àwọn, wọ́n sì máa padà pé wọ́n.
Àlájì kan.
Wọ́n ti rí ni o.
Àwọn ò sọ pé Wùmí ló pa Mohbad o.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Àì lè gbọ́ lẹ́nu wa pé Wùmí ló pa Mohbad.
Ẹ̀hẹ́n, ẹ̀yin gangan lẹ̀ ń ṣèwádìí. Ẹ bá ti ní Wùmí ló pa Mohbad, ẹ bá ti ní Wùmí ló pa, Wùmí ló pa, ẹni yẹn ti ń sọ̀rọ̀ jù.
Àtọ́wọ́ ní pé Wùmí kú pa ni, wọ́n kú pa ni, wọ́n yí lọ́rùn níbi lẹ́tí gbọ́n yẹn.
Sẹ́wọ̀n bẹ́ẹ̀ ni, sẹ́wọ̀n bẹ́ẹ̀ ni.
Don't have evidence, don't talk. Ṣé ìwádìí táwa ní lọ́wọ́, a mọ̀ pé ìjà ṣẹlẹ̀ nílé.
Ìjà ṣẹlẹ̀ nínú ìgbà tó ti ṣòro náà dé, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ó mì pé ìjà ṣẹlẹ̀ nínú mọ́tò, ìjà tó ṣẹlẹ̀ ńlé.
Ìbá ìjà ní ibi tí ṣòwò wa láti ṣe ṣòwò, ìjà Lọ́lé kò sí prime boy nínú mọ́tò.
Bẹ́ẹ̀ ni. Ìjà ṣẹlẹ̀. Ìjà ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni wọ́n bẹ pàtàkì Third Mainland Bridge, ìjà gidi ṣẹlẹ̀ mẹ́.
Wọ́n tó délé, ìjà tó ṣẹlẹ̀.
Mohbad sílẹ̀kùn mọ́tò, ó fẹ́ ṣe kankan nínú ìgbà tó sílẹ̀kùn mọ́tò. Tó ní mọ́tò sọ pé ẹ fẹ́ kó bá
A ní sọ yìí délẹ̀.
A ní sọdílé, ò yé mi, ó ti yé mi.
A ní sọ délẹ̀.
Inú mi ti ẹ̀ dùn, inú mi dùn bẹ́ẹ̀ ṣe ń gé yẹn. Ẹ̀yin fans wa, mo sọ fún yín, àwọn tó ń ṣèwádìí gangan là ń bá sọ̀rọ̀ yìí o. Gbogbo ẹnìkan lọ, ẹ̀yin náà òkè yẹn mọ́ ní Davido ra kidney. Irú ọ̀rọ̀ burúkú wo nìyẹn?
Ọ̀rọ̀ játijàti gbà ní.
Ẹ́.
Ọ̀rọ̀ játijàti gbà ní. Ṣé yẹ yín ṣe rí nínú gbàtọ́ tó dé, ìjà yẹn ṣẹlẹ̀, kí ló mú ẹ lọ bèrè lọ́wọ́ Wùmí wípé kí ló ṣẹlẹ̀ lórí Third Mainland Bridge?
Alhaji Quadri Hamzat.
Yes sir.
Wùmí ní ọ̀rọ̀ púpọ̀ láti sọ, kò tí sọ̀rọ̀, ṣùgbọ́n Alhaji Quadri Hamzat.
Yes sir, yes sir.
Tí ìjà bá dojú ìjà, ẹni tí ò lè jà tó ooru bá mu yóò bọ́ṣọ, yóò jà.
Yóò bọ́ sọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, yóò bọ́ṣọ, yóò bọ́ṣọ lẹ̀. So àsìkò tí tẹ́rí gbogbo eléyìí tí Wùmí ṣe yẹn, erémọdé ni, ìjà ò tí bẹ̀rẹ̀. Nígbà tí ọ̀rọ̀ bá dójú ọ̀rọ̀, á sọ̀rọ̀ jáde fún yín, Alhaji.
Ẹ̀yin èèyàn, ẹ má gbàgbé pé lórí ọ̀rọ̀ tí gbogbo èèyàn sọ, ẹni tó bá jẹ́ olóye, tó jẹ́ ọ̀jọ̀gbọ́n, ní tí wọ́n á máa sọ ni pé ẹnìkankan ò sọ pé Wùmí ló pa Mohbad o, ṣùgbọ́n kó wá defend rẹ̀, kí Wùmí wá defend gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀.
Tó bá ti rárá ẹ̀ defend, àdúpẹ́ fún. Tí ò bá wá rárá ẹ̀ defend o, Tí ò bá wá rárá ẹ̀ defend o, nǹkan tó bá wá ṣẹlẹ̀ ní ilé ẹjọ́, kó ṣe kí ni, kó fara mọ́.
Àbí.
Òótọ́ ni nọ́ọ̀sì ó fún Mohbad lábẹ́rẹ́, ẹ̀rọ wà bẹ́ẹ̀ náà.
Ẹ̀rọ tó wà.
Kí ló mú mi?
Ẹ̀rọ wà ń bẹ̀, ẹ̀rọ wà ń bẹ̀.
Ló mú mi tó fi ní kọ́ lọ pé nọ́ọ̀sì wá, nǹkan kan ṣẹlẹ̀ nílé tó fi ní kọ́ lọ pé nọ́ọ̀sì wá ni.
Ká tó gé ibẹ̀ yẹn, ká tó gé ibẹ̀ yẹn lórí yòókù dílé ẹjọ́.
Bẹ́ẹ̀ ni, ká gé lórí, ká mọ́ sọ délẹ̀.
Bó ṣe yẹ kó máa lọ nìyẹn.
Ìgbà tí kò wọ́n náà bá
Abẹ́rẹ́ mélòó ni, Alhaji Quadri Hamzat, abẹ́rẹ́ mélòó ni nọ́ọ̀sì gún? Abẹ́rẹ́ mélòó náà bá lára Mohbad?
Ok, abẹ́rẹ́ mélòó ló gún? Abẹ́rẹ́ mélòó náà bá?
Abẹ́rẹ́ mélòó ni nọ́ọ̀sì, abẹ́rẹ́ mélòó náà bá lára ẹ̀? Ọ̀rọ̀ ńlá wà ń bẹ̀, ẹ má jẹ́ ká sọ.
Ká tó gé yẹn lórí.
Ká tó gé yẹn lórí.
Ẹ wò ṣe wá látàsìkò yìí sìn báyìí, communication wa máa gbogbo wà láàmà gbé wá sórí ètò. A jẹ́ pé gbogbo tá à ń sọ láti ẹjọ́ yìí, a ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ẹ̀yin fans wa.
Àti bẹ̀rẹ̀.
Àìyedè àbí wọ́n máa ń sọ ó ń ṣẹlẹ̀ láàrin wa, ṣóyè yín, gbogbo everybody ló ẹ tí Mohbad fẹ́ mi. So, but the truth of the story, gbogbo evidence ó wà, ó ń bẹ lọ́wọ́ wa. Lọ́ọ̀yà ló ní kò ń ṣe lọ́wọ́ gba justice for Mohbad. Court la máa ti ṣe gbogbo kan tó ṣẹlẹ̀ ní coroner. Coroner ò ṣe ilé ẹjọ́ o. Coroner ta ló ní coroner? Wùmí ló dá coroner sílẹ̀ o.
Ìwádìí, ìwádìí, ìwádìí.
Kí ló tó fi lọ sábà Fálànà?
Ìwádìí.
Ah.
Bẹ́ẹ̀ni.
Tó sọ pé
Ṣé pé kò ń ṣe Lagos State government ló gbé coroner kalẹ̀ fún yín?
Irọ́.
Alhaji Quadri, Alhaji, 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 Alhaji.
Yes sir.
Alhaji Quadri Hamzat, Alhaji Quadri Hamzat.
Yes sir.
Wọ́n ní àìtètè mólè ó lè ṣe kí ni, ó lè mólóko ni. Àìtètè mólè òun ló mú Wùmí tètè sáré lọ bá Fálànà kó lè mólóko, ṣùgbọ́n ẹ tẹ́ ẹ sá lọ bá òun náà kò í ṣe òpònú òmùgọ̀, ó mọ ibi tó ó mọ nǹkan tó ń ṣe. Bẹ́ẹ̀ni, ká má sọ délẹ̀.
Ká tó máa sọ délẹ̀, bó ṣe yẹ kí gbogbo ẹ̀ máa lọ lérèfé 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 nìyẹn. Ibi táwọn èèyàn bá ti ń gbọ́ ọ̀rọ̀ délẹ̀, tó bá ti ń gbọ́ ọ̀rọ̀ délẹ̀ tán, ó mì pé kò sí òótọ́ ọ̀rọ̀ ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni, a sì tún gbọ́dọ̀ máa sọ délẹ̀ náà torí àwọn nǹkan táwa dì mú táwa fẹ́ lò nìyẹn.
Bẹ́ẹ̀ ni, kò ṣeé lò yẹn, gbọ́dọ̀ lò.
Audio tó bọ́ síta yẹn nípa Wùmí àti bàbá Mohbad kò yẹ kó bọ́ síta lórí social media.
Àbájọ, so ọjọ́ kejì ní interview ti Wùmí tẹ̀lé.
Bẹ́ẹ̀ ni, ọjọ́ kan náà.
Sẹ́ẹ̀rí, Alhaji Quadri Hamzat.
Yes sir.
Alhaji Quadri Hamzat, mo ti rí i pé Ọlọ́run fún yín láǹfààní, ẹ súnmọ́ bàbá Mohbad kékeré.
Bẹ́ẹ̀ ni.
Kò pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Sẹ́ẹ̀rí, kékeré yẹn, ẹ fi bá wọn sọ̀rọ̀ pé àgbàlagbà ó máa ń sẹnu kó mú ni, kì í sẹnu láńgbáláńgbá. Àbí kò yí ó? Àgbàlagbà ó máa ń ṣe kí ni, ó máa ń kó ẹnu ẹ̀ níjànú ni. Àgbàlagbà ó
Kò gbọ́dọ̀ máa sọ̀rọ̀ tán.
Kò gbọ́dọ̀ máa sọ̀rọ̀ tán. Nǹkan táwa ń bẹ̀ wọ́n fún láti jọ yìí tá a gbọ́ sí wàwá lẹ́nu nìyẹn.
Ah, ó ti tán.
Bọ́ọ̀ bá ń gbọ́ sáwà lẹ́nu, tó bá ń gbọ́ sáwà lẹ́nu dáadáa sóye yín, ọ̀rọ̀ yìí ó máa ṣe kí ni, a máa rí kójọ dáadáa, a dẹ̀ máa rí ìjà yẹn jà. Bẹ́ẹ̀.
In fact.
Wọ́n ti rí bàbá Mohbad pé bàbá Mohbad ò lọ sùkúrù, wọ̀ ọ̀dẹ̀ náwó láti fẹ́ ẹjọ́ lọ́ sì fẹ́ fa bàbá Mohbad sí rìn. Àwọn aládẹ tó gbọ́ sí story àti máa àwọn pípé ìfẹ́ wọ́n fẹ́ pa bàbá yìí lẹ́nu mọ́ni nà àti ní pé àwọn afẹ́ justice pẹ̀lẹ́ ṣe ìwádìí. Èmi kan fúnra mi, mo bú bàbá Mohbad gbàtà tó pé ó lọ sí Mohbad láàyè. Bàtà wá tí bàbá Mohbad bá bẹ̀ sí sọ̀rọ̀ tábẹ̀ sí ní ẹ máa gbọ́kọ́ tí bàbá yìí sọ, ẹ bá òkú ọdí ẹ bá mẹ̀ sílẹ̀, àbẹ̀ sí ṣe investigation lórí ẹ̀.
Ta ló fún wọn láṣẹ láti ẹ̀bá mọ ọlọmọ tó ní bàbá tó níyà?
Alhaji Quadri.
Yes, sir.
Ṣé mọ̀ pé bàbá Mohbad ló nọ́pọlọ jù ní gbogbo wọn ní ilé Mohbad yẹn àtàwọn olùdó bẹ̀ àti sẹlẹ̀ àwọn tó mi fẹ́ dárúkọ àwọn èèyàn kọ̀ọ̀kan.
Ẹ ṣeun.
Àwọn àtọ́ bá ń bẹ̀, bàbá Mohbad gbà wọ́n rí 100 people níbẹ̀ yẹn. Nígbà tí Mohbad kú nìkan bíi aago 2.
Ta ló yẹ ká kọ́kọ́ pè?
Bàbá ọmọ ni.
Bẹ́ẹ̀ni.
Bàbá ọmọ.
Bẹ́ẹ̀ni. Bàbá Mohbad ò débẹ̀ yẹn until 10 p.m. ní alẹ́.
Ah.
Ṣe pé ẹ ta ló wẹ̀ Mohbad? Ọ́ní Darosha. Ta ló wàṣọ fún Mohbad? Darosha. Bàbá Mohbad ní pé bàtà àwọn wọlé, àwọn kọ́ lọ sókè ni, àwọn lọ sí yàrá Mohbad, àwọn bá bẹ́ẹ̀ jẹ́. Bàbá Mohbad, kí ló dé tẹ̀ fi ya fọ́tò? Wọn ní ọpọlọ wọn, àwọn òtọ́ kọ́ rí Mohbad làwọn òtẹ́ mọ́kọ́tọ̀ bàlá wọn lẹ́jà, àwọn bá ń kọ́kọ́rọ́, wọn bá tilẹ̀kùn yẹn pa, wọ́n fi kọ́kọ́rọ́ sápò pé evidence nìyẹn. Ṣé yẹ yí? Bàbá Mohbad wá dé sálẹ̀, làwọn ìṣẹ̀ pé ọtí tẹ́ Mohbad sábẹ́ staircase.
Ah.
Gbà bàbá Mohbad ṣé ẹ bàtà rí Mohbad ní mọ́tò, kò sáṣọ lára ẹ̀ náà, ẹ̀ ní má lára ẹ̀ ni wọ́n náà ti wáṣọ fún, wọ́n ti wáṣọ fún kẹ̀ bẹ́ẹ̀ni pé ti fẹ́ lọ sí ẹ ti tẹ̀sílẹ̀ báwọn èèyàn láti wò ó without his father. Ẹ ti pé àwọn olórin, ẹ ti pé PA, ẹ ti pé lọ́ọ̀yà, ẹ ẹ̀ dẹ̀ kí bàbá ọkọ, bàbá ọmọ. Ah, ok, ẹ jọ, ẹ bá mi pé ambulance, ẹ gbé ọmọ kàrẹ́, ẹ kàn lọ sí police station. Òkú ti kú láti 2 p.m. Bàbá Mohbad débẹ̀ yẹn ní 10 p.m. Ẹ report sí police station fún òkú wà nílé, èèyàn kan tó kú sílé. Wùmí àtẹnukọ́kọ́ nù wọn ò lọ sí police station wípé òkú ti kú sílé o. Bàbá Mohbad ló dé pẹ̀lú ambulance tó gbé òkú àti ambulance tó gbé lọ sí police station.
Ah.
Ẹgbẹ̀ta ló wá ní ọpọlọ nínú gbogbo wọn báyìí? Àwọn tí Wùmí wọ́n sọ wípé bàbá Mohbad òun ló pa Mohbad. Báwo ni bàbá Mohbad ṣé bàbá Mohbad bá Mohbad gbé ilé ni?
Alhaji Quadri Hamzat.
Yes sir.
Alhaji Quadri Hamzat.
Yes sir.
Kí ló dé tí wọ́n fún bàbá Mohbad ní police report?
Tí gbogbo wa náà béèrè nìyẹn, bó yẹ kó fún wọn.
A sì fẹ́ challenge àwọn ọlọ́pàá.
Àlàyé yẹn, tẹ́jọ́ bá bẹ̀rẹ̀, ẹ máa gbọ́ dáadáa, tàbí ká sọ fún yín lẹ́yìn ìsìn.
Ó ti yé mi.
Àwọn ọlọ́pàá tó ṣiṣẹ́ lálẹ́ ẹjọ́ yẹn.
Tàbí ká sọ Tàbí ká sọ fún yín lẹ́yìn ìsìn.
Tí ò ní lórí afẹ́fẹ́.
Tí bẹ́ẹ̀ ni, tí ò ní jórí afẹ́fẹ́. Bosman, kí ló dé tó ti kọ police report tó àwọn fún bàbá ní police report?
Ṣe rí.
Ìbéèrè kejì, Alhaji Quadri.
Yes, sir.
Ìbéèrè kejì tí mo fẹ́ bi yín ni wípé kí ló dé tí wọ́n gba Mohbad ní mọ́ṣúárì? Sábàbí kan wà ń bẹ̀. Tèmi téèyàn bá kú, ilé
Ìgbókùsí.
Ilé ìgbókùsí, béèyàn bá kú, hospital, wọ́n ṣe kí ni? Wọ́n á fúnyàn ní ìwé.
Ìwé pé ó ti kú.
Ìwé epo ti kú. Ta ló gbàgbé epo ti kú sọ́wọ́? Ẹ má jẹ́ ká sọ yẹn délé.
Ó ti yé mi.
Tí ò sì tó sì mọ̀ pé tó bá gbé òkú dé ilé ìgbókùsí tàbí ilé àwọn police, wọ́n á béèrè lọ́wọ́ wọn pé ìwé tó fún yín
Pé ó ti kú ńkọ́?
Sọ̀rọ̀ mi yé yín?
Bẹ́ẹ̀ ni.
Ta ló gbàwé yẹn sọ́wọ́? Ta ló gbàwé yẹn sọ́wọ́ tí ò fún bàbá?
Tí ẹ mọ̀ pé torí ìwé tí bàbá Mohbad ò ní lọ́wọ́, bàbá Mohbad ní pé òkú ọmọ òun ti ń rà rè. Báwo lòun ṣe òkú ọmọ òun ṣe máa rà rè láti 2 o'clock ni Mohbad ti kú? Mohbad, ẹ bá tẹ ní iwájú inú ambulance, ẹ rí ọgbẹ́ ọmọ ambulance, ẹ wọ́n wà wọ́n ní sọ́lí police station o. Ṣé ìgbà tó gbé òkú wá sí police station, kí police station yàrá police ṣe ṣèbó yẹ kó tẹ̀lé bàbá Mohbad lọ pé òkú tí kò yá, ó yá kọ́dílé. Bàbá Mohbad ó ti tilẹ̀kùn lé yẹn wípé evidence ni. Àgbàdo àwọn ọlọ́pàá rẹ̀ tẹ̀lé bàbá Mohbad lọlé, bàbá ti give up ló fi mú bàbá Mohbad rí pé ok, ìgbà táwọn ọlọ́pàá dẹ̀ gba tó ọ̀fẹ́ fáwọn ní police report, ó yá, ẹ káwọn lọ sí Kòròdú. Ìgbàdàn fi lọ́dún pé káwọn lọ sí mọ́ṣúárì, àwọn náà wọ́n reject. Àtàwọn náà reject òkú, ọmọ tí ń ráre, bàbá ní pé wẹ́ẹ́ àtọmọ ohun tí ń ráre kó ń fi ilẹ̀ kó ń fi bò láṣìírí. Ló fi sọ pé káwọn lọ bury ẹ̀ ní the next.
Alhaji Quadri Hamzat.
Yes sir.
Alhaji Quadri Hamzat, mo fẹ́ bi yín ní ìbéèrè kan.
Yes sir.
Kí ló dé tí Spending tó ń pe orí aago wọn nílé tí wọ́n gbé aago Spending?
Prime Boy.
Bẹ́ẹ̀ ni, kí ló dé, kí ló fà á tí wọ́n gbé orí aago Prime Boy? Prime Boy tí wọ́n send èèyàn lọ sílé, ẹ lọ bá mi gba ẹrù mi wá, wọn àtún wá jẹ́ kẹ́nìyẹn wọlé, wọ́n tún na báàgì sí i láti ojú wíńdò. Kí ló fà á?
Ṣe rí i pé ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀.
Ọ̀rọ̀ pọ̀ ṣe rí àti èlé sọ̀rọ̀ tán pẹ̀lú mú tẹ́tí ẹ̀ ń sọ yìí, bí ìgbà tí pé ẹjọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni mo rí sí o.
Bẹ́ẹ̀ni, ẹjọ́ ẹsẹ̀ bẹ̀rẹ̀ ní torí àwa, ẹ mọ̀ pé àwa òṣìṣẹ́ tẹ́lẹ̀, ẹnjìníà lèmi, èmi busy gan, mo máa ń travel gan. Ṣùgbọ́n nígbà tí mo wá rí i pé activist rẹ̀ ni mí, bọ̀ nígbà tí mo wá rí i pé ìyẹn jẹ́ lílé yìí, deformation of fundamental human rights lílé yìí, olówó ajẹ́ ká bẹ́ síta pé sẹ́ ànígbà. So ẹjọ́ ò tí bẹ̀rẹ̀, Alhaji Kande, ẹjọ́ ò tí bẹ̀rẹ̀ o, a ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni.
Wẹ́ gbogbo ẹ̀yin fans wa, ẹ jẹ́ kí n sọ fún yín pé bá a ṣe sọ pé ó dàbí pé ẹjọ́ ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ní gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wa, ṣùgbọ́n àwa ṣàdéhùn fún yín pé ibi tí genuine information ti ń wá gangan ọ̀nà tẹ̀ ń gbóhùn wọn yìí. Ṣé rí gbogbo wọn ti gé lórí o, ẹnìkan ti gé lápá lọ́sàn-án báyìí báyìí. Ẹ má tẹ̀lé ọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ àfarabalẹ̀ máa tẹ̀lé ọ̀rọ̀ bí ọ̀rọ̀ bá ṣe ń lọ. Ẹ brother mi, ẹ bá ń dárúkọ yín fáwọn èèyàn ti yín, bọ́sùmọ̀ alákànmọ́ àmúrúkọ ti yín.
Ọlásùpọ̀ lèmi, ọmọ Kwara sì lèmi.
Mr. Ọlá.
Àbújá lèmi gbé, mo sì tún gbé ní European Union.
Mr. Ọlásùpọ̀ Bosman, a jẹ́ pé a máa dá dúró lápá abiná. Bó bá ṣe ń lọ, continuity ẹ̀ á máa tẹ̀lé bó bá ṣe ń lọ.
Lágbára Ọlọ́run.
Ẹ ṣe gan ni o, Mr. Ọlásùpọ̀. Dá àdẹ̀ tó máa sọ̀rọ̀ lẹ́yìn ètò, ṣe gbọ́, mo máa pè yín kẹ́rin tí kò mọ̀.
Lágbára Ọlọ́run. Adúpẹ́, ṣé gan pé pè wá.
Bosman, ẹ ṣé o.
Ẹ ṣe sọ àṣẹ.
Ẹ bá wa kí Ayé gbẹ̀ngbẹ̀.
Ayé bọ̀bọ̀. Yes, sir.
Ayé gbẹ̀ngbẹ̀, ayé gbàngbà.
Yes sir, yes sir.
Ẹ sì bá wa kí DJ Prime.
DJ Ba Yes.
Star. DJ Prime Star.
Yeah.
DJ
Baptist, DJ Baptist, bẹ́ẹ̀.
DJ Baptist. Ẹ bá wa kí gbogbo wọn.
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣe gan sir. Yes sir.
Ẹni wọn kúṣẹ́, ẹ kúṣẹ́ takuntakun.
Yes sir, ẹ ṣeun sir.
Ẹ ṣe, ẹ ṣe.
Ah, ẹ jẹ́ ká padà sílé agodo lọ́dọ̀ ẹ̀yin fans wa. Mo lérò pé ẹ tẹ̀lé gbogbo ìtàkùrọ̀sọ tí a ti ń sọ látàárọ̀. Bosman bá wa sọ̀rọ̀, Mr. Ọlásùpọ̀ náà bá wa sọ̀rọ̀, ṣùgbọ́n ìyàtọ̀ díẹ̀ tó wà nínú ọ̀rọ̀ yẹn ni pé ní nǹkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn kan ló gbòde kan tí wọ́n sọ pé máa yẹn 419 ni, torí máa yẹn ti máa ń fẹ́ báyìí mi sọ̀rọ̀ tipẹ́, tèmi máa avoid wọn. Kí lẹ rí sí ọ̀rọ̀ tí wọ́n bára wa sọ yìí o? Ìtàkùrọ̀sọ tá a ṣe yìí, kí lẹ rí sí o? Tó ẹ̀ka alẹ́ àbọ̀sán ni.
Ẹ kú ẹ alẹ́ la wà báyìí. Ìdílé lẹ́yìn tí èmi fi yan KH Radio ní ayò. Mo mọ̀ pé ẹ wọn ẹ mo forí.
Ẹ ṣeun.
Mo mọ̀ pé KH, èmi ò ń wo àwọn mẹ́kùnà kọ́msí o. Bí mo ṣe farabalẹ̀ pẹ̀lú yín, ẹ pé mi ò sùn torí radio station yín.
Ẹ kì í sùn, èmi gan mọ̀ ẹ sùn.
Ẹ̀yin náà mọ̀ náà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ náà.
Ẹ̀yin tẹ́ pé gbogbo aago 3 òru, aago 3 òru ẹ̀ ṣì ń bá wa sọ̀rọ̀ ni.
Mo sì ń gbọ́ yín lọ́wọ́ ni àti people's opinion lọ, mo sì ń bá
Mo lérò pé tá a bá sọ pé ká máa ṣe ọ̀rọ̀ ní 50-50, ká má máa tẹ̀lẹ́nu, ó ti yé yín sìn.
Ó yé mi, bẹ́ẹ̀ ni o, láti rí báyìí o, ní láti rí báyìí. Inú mi dẹ̀ dùn pé wọ́n ṣe clarify àwọn areas tó blur sí general public, torí táwọn èèyàn mọ̀ ló pọ̀. Even gan èmi gan ahaha, mo ṣe ń gbọ́ interview wọn yìí.
Ẹ imagine.
Torí pé kọ́lọ́run má jẹ́ àjẹ̀bi, ó ti yé yín. Torí pé ẹni tí ò yẹ kéèyàn blame ẹ̀ máa blame nígbà téèyàn ò mọ̀ ó tọ́, ní téèyàn ò bá rí, kéèyàn máa wòlíì, kéèyàn ṣáàdúró jẹ́ tó fi róòtọ́ yìí.
Ẹ ti get.
Ó ti yé yín sà.
Ju ká máa gbọ́rọ̀ gbóná.
Ó yé mi. Ká máa sọ, ká máa gbé nǹkan tí ò ṣe jáde, kí wọ́n máa fi dá confusion lórí social media. Inú mi dùn báyìí fún interview tẹ̀ ṣe, ẹ kúṣẹ́ takuntakun, Aláàjì.
Yes sir.
Mo tún kí yín lẹ́ẹ̀kan sí i. Ayé bọ̀bọ̀, ayé gbẹ̀ngbẹ̀, mo kí yín o, mo kí yín gan fúnṣẹ́ takuntakun tẹ̀ ṣe. Ayé bọ̀bọ̀ ti máa ń sọ, ayé bọ̀bọ̀ ní wùmí lọ́rọ̀ púpọ̀ láti jẹ́ gẹ́gẹ́ bí àwọn ẹ̀ náà ṣe sọ. Bọ́ nǹkan tí mo kàn fẹ́ pé àkíyèsí yín sí ni pé ṣẹ́rí daddy Mohbad, ẹni tó bá mọ̀ wọn kó bá wọn sọ̀rọ̀ dáadáa, ẹni tó bá lè bá wọn sọ̀rọ̀ kó bá wọn sọ̀rọ̀ dáadáa. Ṣẹ́rí information tí wọ́n bá ti ní, kí wọ́n má máa sọ fún àwọn kan, bóyá tó pọ́n wọ́n ti pa àwọn máa fún wọn lówó ni àbí nǹkan kan. Wọ́n máa àwọn knowledge àríjọ́sí tí wọ́n bá kí wọ́n pa ẹnu wọn mọ́ látàsìkò yìí lọ. Nítorí wọ́n bá ti mọ̀, kí wọ́n máa àwọn tó ń jọ wà irú àwọn ẹni yìí, wọ́n lè máa sọ fún wọn, wọ́n lè máa bá wọn sọ̀rọ̀. Bá ẹlòmíì, mo ní àwọn bloggers wọn wà, even gan wọ́n wà ní UK, tó pé àwọn fẹ́ wọ́n gbéṣẹ́ yẹn lórí pé kí wọ́n lè rà pa àwọn làwọn ń ṣiṣẹ́, àwọn làwọn fẹ́ gba justice for. Irọ́ dẹ̀ ni, irọ́ dẹ̀ ni, àmọ́ táwọn náà wá.
Ẹ wo àwọn tó gba Prime Boy jáde, àwọn làbá sọ̀rọ̀ yẹn, especially Mr.
Irọ́ ni.
Ọlásùpọ̀ yẹn.
Mo ti mọ̀, mo mọ̀.
Spending Wọ́n ti ń ṣe spending náà ṣe bóyá lẹ́nu ló máa jáde.
Mo gbọ́ interview wọn. Wọ́n sọ inshallah, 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 àríbá ṣe ń fẹ́. Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni pé ẹ bá bàbá Mohbad sọ̀rọ̀, tẹ́ bá ní opportunity, kí wọ́n yé gba nọ́mbà àwọn èèyàn, kí wọ́n má yé fáwọn èèyàn nọ́mbà wọn mọ́, kí wọ́n má jẹ́ ká ní ọkàn pè wọ́n mọ́, kí wọ́n kàn change nọ́mbà wọn gan tó bá lè change ẹ̀, kí wọ́n change nọ́mbà wọn tó bá lè nọ́mbà táwọn èèyàn ti mọ̀, torí pé àwọn èèyàn, torí pé àwọn fẹ́ gbé nǹkan jáde tí wọ́n á tún fi rọ́ díẹ̀ kún. Ó ti yé yín? Wọ́n máa pè wọ́n, àwọn máa fún wọn ní information, kí wọ́n má fẹ́ ní ọkàn ní information wọn tó bá ń wá justice fọmọ wọn. Tí wọ́n bá ń wá justice fọmọ wọn, kí wọ́n má fẹ́ ní ọkàn ní information wọn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi bẹ̀ wọ́n. Ẹ bá wa bẹ̀ wọ́n, wọ́n wá justice wọn. Ṣe rí statement nípa statement àwọn ọlọ́pàá yẹn tó ń sọ, speech wọn tó ń give fún yẹn, Alhaji, èmi náà nu speech yẹn, mo rí pé speech yẹn ò complete, torí pé gbogbo táwọn lórí social media tí mo tún gbọ́ QH rí, mo rí pé speech wọn yẹn ò complete. Nítorí wọ́n mú wá fún wa tó kà fún wa lọ́jọ́ yẹn ò complete. Mo ti sọ̀rọ̀ yẹn lórí program yẹn, Alhaji, pé kò complete. So justice ẹ̀ bẹ̀rẹ̀ báyìí ni. Èmi gan ṣe rí pé justice
Ẹ rí i pé game iṣẹ́ wa fẹ́ bẹ̀rẹ̀ báyìí ni o.
Justice ó ṣe bẹ̀rẹ̀ ni, ó ṣe bẹ̀rẹ̀ ni, torí pé àwọn areas kan wà tó blur táàrí nísìnyí báyìí, wọ́n ti clarify, wọ́n ti jẹ́ ká mọ̀ bó ṣe rí. Gbogbo àwọn táyọ̀ bá ti ṣẹ̀, wọ́n darí kí wọ́n má bínú. Ẹ tí yóò bá mú òótọ́ náà, kí wọ́n ṣàfarabalẹ̀.
Ṣùgbọ́n tẹ bá ṣàkíyèsí, ẹ rí i pé ní QH, ẹ̀yin fans QH, ìgbà àwọn òkè sọ̀rọ̀ jù ń tà bàrí àní sọ débi pa máa ṣe èèyàn.
Mo mọ̀, àní di eléyìí ni mo ṣe yan ìdí eléyìí tèmi ṣe yan QH Radio láàyò lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí, tí mo ti gbọ́ ohùn lẹ́nu Aláàjì, tí mo ti gbọ́ ayébọ̀bọ̀, tí mo ti gbọ́ DJ Babjé, ó ti tán. Èmi ò ń wo bòmí o, àbí tí n bá bòmí yẹn jẹ́ tiẹ̀ o, tí n bá tó màá ti gbọ́ bẹ́ẹ̀. Àwọn eléyìí kọ́ ló ní information gidi ní tí QH Radio mọ́mú ló mú rí.
Ẹ̀yin náà imagine.
Inú mi dẹ́dùn fún tẹ̀jẹ́.
Mr. Ibrahim, nígbà tí èèyàn bá jáde tó sọ pé Davido ló ra kidney, ẹ dákun, tó jọra wọn.
Ànígbà tí mo ń wo kinní yẹn, mo pé àṣé làwọn eléyìí sọ, àṣé làwọn bloggers yẹn gangan, àwọn bloggers kinní yẹn, oasis wọn pọ̀, oasis wọn pọ̀. Wọ́n ń sọ, èmi ò ń wò wọ́n, mi ò ń gbọ́ nǹkan kan tí n bá ti wo QH Radio ẹ tí mo tún lọ wo ẹ ní ẹ kí ló kọ Yèyé Kúdí.
Bẹ́ẹ̀ ni, àwọn náà ní information.
Ìjẹsẹ̀ yẹn gan, mi ò gbádùn ẹ̀, mi ò gbádùn nǹkan tó ń sọ. Ìfún Yèyé Kúdí yẹn o ni mo tún lọ wò lẹ́ẹ̀kan.
Ṣé rí anywhere tí ẹ bá ti rí, tí ẹ bá ti sọ̀rọ̀ tó ń pariwo fatafata tó ariwo ò lè ṣẹ́tù nǹkan tó wà nílẹ̀ yìí. Ọgbọ́n la máa lò.
Ọgbọ́n ni o, intelligent. Mo dẹ̀ inú mi dẹ̀ dùn pé àwọn tẹ́ bá sọ̀rọ̀ ń sìn báyìí, mo rí pé wọ́n wà highly intelligent. They are intellectual people. Wọ́n wà highly intelligent. Dúró àwọn tó yẹ pé wọ́n lè ní information tó yẹ pé ọmọ àṣekán ni, ọmọ ọ̀dọ̀yọ̀ kan ni. Àwọn gan yín tó fẹ́ jẹ, àwọn ilé òwò after owó o. Tó pé àwọn ilé fẹ́ jẹun ni wọ́n á ti jẹun pa lórí.
Ẹ rí pé ọ̀rọ̀ tá a sọ nípa ọba Elégùṣì jẹ́ òní làwọn náà sọ pé kí lẹ evidence tẹ ní tẹ fi Elégùṣì ló lọ mọ́.
Tẹ ní tẹ fi accuse Elégùṣì, bẹ́ẹ̀ ni, inú mi dùn. Àníṣe gbogbo àwọn areas wọn wà tó blood nísìnyí báyìí, wọ́n ti clarify. Tẹ ara mi dẹ̀ nà báyìí, ara mi nà. Ó ní tì ní ẹ bá mi ṣe, ẹ tún bá mi pé daddy. Bẹ́ẹ̀ ni Aláàjì, ẹ bá mi pé ẹ sọ fún daddy Mohbad kí wọ́n sẹnu wọn lákìbù lọ́rọ̀ Ìbàdàn, kí wọ́n sẹnu wọn lákìbù. Ó ti yé kí wọ́n lè bá fáwọn people níṣẹ́ ṣe. Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́ lágbára Ọlọ́run. Justice for Mohbad. Ẹ jẹ́ fẹ́ lómi ní ààyè láti pè.
Ẹ ṣeun, Mr.
Lágbára Ọlọ́run, ẹ kúṣẹ́ takuntakun o. Mo kí Aláàjì, mo kí gan, mo kí gan.
Ẹ ṣeun, sir.
Ẹ tẹ́.
Ah. Hello, ẹ káàsán, ẹ kúrò lẹ́sà.
Àkúṣe àkúrọ̀lẹ́, àkúṣe o.
Ẹ màmá ṣe ń sa.
Justice for Mohbad.
Yes sir, ẹ ṣeun sir.
Ọ̀rọ̀ ti sọ́ra ẹ̀.
Ọ̀rọ̀ ti sọ́ra ẹ̀.
Ah, QH Radio, iṣẹ́ ńlá lẹ ṣe, iṣẹ́ ńlá lẹ ṣe láti kọ́dìrì. Ṣe rí gbogbo àwọn ọ̀rọ̀ yìí, ó ti ń jà díẹ̀ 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 lórí cyberspace, but wọ́n ní ẹnu oníkọ̀ọ́ la ti ń gbọ́.
Pọ́n.
Ẹ ṣe gan ni. Ìgbàdé tí wàá gbé wọn wá ń sìn ta ti fetí ara wa gbọ́ láti ẹnu wọn gan tí kì í ṣẹnu àwọn wòmí ló pa o, wòmí ló ṣe o. Ọkàn ẹ̀ṣẹ̀ balẹ̀ ni àṣẹ mọ̀ pé justice máa jáde pẹ̀lú kàtà gbọ́lé ni.
Ṣé ẹ mọ̀ àwọn tó gba Prime Boy sílẹ̀ nìyẹn?
Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Spending máa jáde náà ká sọ pé lẹ́ni àwọn tó ń gbà.
Bẹ́ẹ̀ni, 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 lórí èyí kúdí.
Ẹ rí pé síbẹ̀síbẹ̀ wọ́n fẹnu wọn sọ wípé Wùmí ló pa.
Báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí.
Àwọn ti believe pé ilé ẹjọ́ ló máa sọ ẹni tó pa, kò ń ṣe èèyàn.
Àbí o, àbí o. Nítorí coroner yẹn gan, mo gbọ́ pé bàbá Fálànà fúnra rẹ̀ ló set up coroner inquest yẹn. Òun ló call fún. Wọ́n dẹ̀ tó wá sọ́lé nìyí ló fi confirm ẹ̀. Ṣé wọ́n mi ṣe yí báyìí?
Bẹ́ẹ̀ ni sà.
Bàbá Fálànà ló call fún coroner inquest yẹn, and I'm happy pé àwọn fúnra wọn sọ lé nìkan confirm ẹ̀.
Wọ́n confirm ẹ̀, bẹ́ẹ̀ ni.
Kì í ṣe Lagos State, kì í ṣe Lagos State ló ṣe.
Ẹ dẹ̀ rí pé ẹ rí pé tẹ bá ṣàkíyèsí ọ̀rọ̀ kan nù nǹkan tó sọ, wọ́n ní àwọn tójú bọ̀ ọ̀dọ̀ ìjọba, à ń rí pé ìjọba apá justice ni wọ́n dúró sí.
Not Lagos State. Ó ṣe nǹkan tó yẹ kó ṣe. Bọ̀ ọ̀kan ṣe tó ni ọ̀ parí iṣẹ́ wọn.
Wọ́n ní wọ́n parí, wọ́n níbi tíṣẹ́ kù sí làwọn dẹ̀ point sí wọn. Ibi tíṣẹ́ dẹ̀ kù sí, ọ̀nà ọ̀dọ̀ àwọn ọlọ́pàá náà ni wọ́n dẹ̀ ti point síbẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹni pé géèmù ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ báyìí ni o.
Géèmù ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Bàbá Mohbad ní kẹ́ ẹ bá sọ̀rọ̀ kó ṣe kí ni kó fi pa lọ́ọ̀kì sẹ́nu ẹ̀. Àwọn tọ́rọ́kọ́bọ̀ kan fún wọ́n fi ń gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ yẹn, he has to stop. Bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn. Àwọn tọ́rọ́kọ́bọ̀ kan fún wa wọ́n kan pariwo ẹ̀ẹ́n kíní kan, àwọn tí wọ́n kíní kan ariwo kan, àbáyẹn ló ń fún wọn ní information tó yẹ kó fún wọn.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé sà, ẹ ṣé bàbá.
Ẹ̀hán, ẹ bá wọn bá sọ̀rọ̀ kó dákẹ́ ẹnu ẹ̀.
Yes sir. Yes sir, ẹ ṣé gan sà, yes sir. Èèyàn méjì péré ni mo máa fún láàyè sí kó tó di pé mo máa kúrò lórí ètò. Hello, ẹ kúrọ̀ lẹ́, ẹ kúrọ̀ lẹ́sà o.
QHA to the world. Ah, Alhaji, ẹ rọra láti Canada, adúpẹ́, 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 àti gbọ́ gbogbo ẹ̀bẹ̀ ṣe ń ṣe ń tábìlì pẹ̀lú wọn.
Yes ma. Ẹ ṣé ma.
Wàláì, ara mi balẹ̀ báyìí, ara mi balẹ̀ báyìí àti ilé àtọ̀nà ẹ lóhùn mójútó.
Ẹ ṣeun ma. Ẹ ṣe ìyá wa, ẹ ti rí ìdí tá a fi máa ń lo 50-50 lórí ètò báyìí.
Ah, ṣe mọ̀ pé tá a bá kàn irú àwa, tá a bá kàn wo àwọn kan, a kàn wò wọ́n ní ká tún gbogbo ṣe ń pariwo ẹnu. Ṣe mọ̀ pé mo sọ ní mo send message sí gbogbo eléyìí tá à ń gbọ́ yẹn, kò ń ṣe nǹkan kan ju yí pé distraction lọ, ṣùgbọ́n lẹ́nu onípọ̀n olóye lọ̀rọ̀ ń bá wí.
Ok.
Ṣe rí gbogbo ẹ̀ tẹ́ dúró fún òdodo, ta ọ̀rọ̀ yín ò ní dojú dé, ẹ ní rí kó ọmọ iléeṣẹ́ yín ò máa tẹ̀síwájú, àtàlọ́ àtàbọ̀ máa mójútó yín.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Àmín, àmín, àmín,
Èyí tẹ́ ẹ̀ tún gbà lérò láti lọ ṣe, Ọlọ́run ò ní kọ́ fún yín, àgbà níbàdà lọ́wọ́ yín, yóò lé yín kún ní gbígbà àdúrà.
àmín, àmín.
Èmi ò láyé tó ní nǹkan láti sọ ju pé ara mi ti ẹ̀ balẹ̀ báyìí, ọkàn balẹ̀, ọkàn balẹ̀, ara mi balẹ̀, ọkàn balẹ̀.
Inú mi dùn para yín balẹ̀. Ẹ ṣeun ìyá wa. Ẹ ṣeun.
Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́. Ayé gbẹ̀ngbẹ̀, ayé pọ̀bọ̀, àtẹ̀yìn àti DJ Babs J àtàlájì, ọpọlọ yín ò ní jọ́bọ̀, orí yín ò ní dàrú, ariwo wèrè ò ní dún lé yín.
Ẹ ṣeun. Àmín, àmín o.
Ọlànà bí mo mú Ọlọ́run tó yín o, àtàlọ́ àtàbọ̀ ẹ̀ ní ṣubú dànù.
Àmín, àmín.
Mọ́ṣálá ilá kùrátà QHA to the world, ìlàlẹ́ àmọ́ ṣàlá.
Ẹ ṣeun ìyá wa. Yes sir. Ẹ ṣeun ma, ẹ ṣeun ma. Ẹ wo gbogbo ẹ̀yin fáǹsì wa, àwa fẹ́ sọ kínní kan fún yín lórí justice for Mohbad yìí. Àfi kó ní kálukú yín kẹ́ ẹ yá lọ change DP WhatsApp yín, bóyá ẹ máa lo logo QH Radio, bóyá ẹ máa lò fún bíi kójọ́sẹ̀ kan lẹ́ lè fi lò, kó jẹ́ ọ̀sẹ̀ 2 ni. Ẹ yá change WhatsApp picture yín, WhatsApp DP yín, ẹ change ẹ̀ sí QH Radio. Rédíò yẹn tẹ́ bá ti ń gbọ́, ẹ ti rí logo tó wà níbi rédíò tẹ́ ń gbọ́ yẹn, kẹ́ ẹ change ẹ̀ sí QH Radio. Ẹ fi yẹn ṣó ìfẹ́ sí iléeṣẹ́ QH Radio. Ẹ lò síbẹ̀ bóyá ọ̀sẹ̀ kan, bóyá ọ̀sẹ̀ 2 ni. Ẹ ló mà.
Hello Alhaji, ah, ẹ wò ó, ẹ kú iṣẹ́ o.
Ṣára tí yín náà ti balẹ̀.
Ayé bọ̀bọ̀, ayé máìtì, ẹ wò ó, in fact, mo park bicycle mi ni, mo fóònù mi, yes, mo fi fóònù mi, bẹ́ẹ̀ ni sà, mo fi fóònù mi sí ọwọ́ mi, mo fi fóònù mi sí pouch.
Ah ah. Ẹ ń gun báísíkù ni.
So mo ní láti park pé kí n contribute. Ẹ kú iṣẹ́ gan ni o. I'm so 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 happy.
Ẹ ṣeun.
Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ o.
Àmín.
At least gbogbo àwọn stories tó tẹ́ ṣe find out, ẹ ti put it to rest now. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ o.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe sọ, a máa fi logo QH, a máa fi ṣe DP wa.
Ká tiẹ̀ lò fún bí ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ 2 ní ká fi ìyẹn ṣó lọ́ọ̀fù.
DP wa báyìí. We'll do just that.
Ẹ rí i pé ẹ ti rí rísì tá a ṣe máa ń follow 50-50 lórí ètò báyìí.
Ẹ kú iṣẹ́ sà.
Torí pé ibi tá a bá fojú sí gbà mí, ọ̀nà lè máa gbà bí kéèyàn máa pariwo Elégùṣì ló lọ́mọ, mo bá yẹ fún Davido lọ́ra kidney, ẹni pé wóró wóró ní gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ṣe irú kan tí mo sọ pé, in fact, the thing was just conflicting. Mo ń wo ti èyí tẹ̀ ti ṣe pẹ̀lú Davido ní YouTube, mo tún wá ń gbọ́ ti rédíò tẹ̀ ń sọ lọ́wọ́ nígbà yẹn, so mi tiẹ̀ wá mọ which one to respond to nígbà yẹn. So adúpẹ́ tó ṣe pọ̀ lọ́rùn tiẹ̀ ti àti at least we now have a change of mindset pẹ̀lú gbogbo nǹkan tó ń lọ. Ọlọ́run á jẹ́ fún wa ní justice náà tá à ń wá lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ kú iṣẹ́ sà.
Ẹ má ṣubú lórí kẹ̀kẹ́, ẹ dákun, kẹ̀kẹ́ tẹ̀ ń gùn yẹn, má ṣubú bẹ́ẹ̀ o.
Àbí ilé ṣe rárá, mo ti pẹ́.
Ẹ ṣe mà, ẹ ṣe mà.
Ẹ ṣe, ó dàbọ̀ sà.
Hello, ẹ kúrò lẹ́mọ̀.
Hello.
Ìyá wa.
And my king. Ẹ ṣé o.
Yes ma.
Ahẹ́, mo kí gbogbo yín o. Ẹ má bínú o. Mo wà ní o.
Ẹ ṣé ma.
Láti máa ra fẹ̀rọ̀ sọ̀rọ̀ ni. Ẹ ṣé gan, God bless you.
Yes ma.
Ah, tẹ bá mọ tán bá gun ẹṣin nínú mi, wàláì kò ní kọsẹ̀. Kò ní kọsẹ̀ because ṣé mo pé gbogbo wa, tension wà lára wa. Nǹkan tí ǹdẹ̀ máa ń sọ fáwọn èèyàn nìyẹn tó máa ń sọ pé kò ní sí justice, máa ń sọ lọ́kàn mi pé lágbára Ọlọ́run, justice máa wà. Ẹ má jẹ́ ká máa fẹnu wa confess nǹkan tí ò sí. Nǹkan tá a bá sọ òun lọ́lọ́run, àmọ́ màlẹ́kà tó ń kọjá nígbà tá a bá ń sọ̀rọ̀. Justice máa wà, ó ti di dandan. Gbogbo èèyàn lè dìde lọ́tún lósì láì bí gbogbo èèyàn ṣe dìde ní all countries all over the world ká máa rí justice. Justice máa wà. Inú mi dẹ́ dùn bẹ́ẹ̀ ṣe gbé. In fact, ṣẹ́rí anything tẹ́ bá fẹ́ máa sọ sí, information látọ̀dọ̀ wọn ni kẹ́ máa gbé jáde.
Ẹ ti gẹ́ẹ̀tì báyìí.
Because tá bá information wọn látọ̀dọ̀ wọn jáde, àmọ́ pé the truth, nothing but truth là ń gbọ́, wọn ò dilute.
Àwọn gan tiẹ̀ tí wọ́n ti sọ fún mi, wọ́n ní kò nídìí kí n rán yẹn wá Nàìjíríà mọ́. Wọ́n ní táwọn bá ti report nílé ẹjọ́, àwọn máa report fún wa direct.
Honestly, wọn ah, in fact, ṣẹ́rí nǹkan tí wọ́n á tún fẹ́ ká ṣe, gbogbo àwọn abiyamọ tá a wà ní this platform, abiyamọ obìnrin àti ọkùnrin, bí ṣe obìnrin nìkan lábíamọ, àwọn ọkùnrin náà abiyamọ ni wọ́n. Anytime tá a bá ti ń kúnlẹ̀ báyìí, ṣẹ́rí àwọn tí wọ́n tẹ bá ṣe interview lẹ́ni, gbogbo team wọn, ká máa rántí wọn nínú àdúrà. A lè má lówó láti gbé fún wọn, but tá a bá rántí wọn nínú àdúrà, tá a bá stand in the gap fún wọn, it will go a very long way. Ṣe understand?
Bẹ́ẹ̀ni.
So gbogbo wa pátá ní platform yìí, gbogbo wa, ẹ jẹ́ ká máa rántí wọn nínú àdúrà pé iṣẹ́ tó ń gbé dání yìí, Ọlọ́run á bá wọn ṣe. Agbára kọ́ ló máa fi ṣe o, but God will give them strength to be able to finish what they start. Ṣe mọ̀ pé ẹ̀yin àgbàlagbà náà lẹ́dẹ̀ máa ń sọ àti Yorùbá wípé ìbẹ̀rẹ̀ kò kì í ṣe oníṣẹ́ bí kò sẹ́ni tó bá ṣe é dópin. Àti QH Radio náà, ìbẹ̀rẹ̀ kò kì í ṣe oníṣẹ́, a dẹ̀ máa rí justice ní dópin. Gbogbo wa, we are together, we are family. And we gonna continue to be family.
Ẹ ṣé mọ́.
lórí ọ̀rọ̀ Mohbad.
Ẹ ṣé mọ́.
God bless you.
Yes, ma'am.
Ẹ bá mi kí àjí máa
Mr. Ibro Malaika láti Dubai, ojú ẹsẹ̀ làwọn ti change WhatsApp DP wọn, wọ́n ti change ẹ̀ sí QH Radio straight forward. Ẹ ṣé gan ni, I really appreciate yín o. Ẹ ló ẹ kúrò lẹ́ o.
South Africa ló change ẹ̀.
Irọ́ o, South Africa ò tí ì change ẹ o.
Mo ti change ẹ̀, mo ti change ẹ̀.
Ah, bóyá kò tí ì show, bóyá kò tí ì show ní o.
Mo ti change ẹ̀. Ọmọ tó ṣẹlẹ̀, mo fẹ́ bèrè, mo fẹ́ ìbéèrè tó mo fẹ́ bèrè. Nígbà tí wọ́n sọ pé kidney pé Davido ló rà, ṣé wọ́n ti la yíyí, wọ́n ti yọ kidney yẹn nígbà tí kó nígbà wọn ṣe jẹ́ fìfì náà, báwo ni wọ́n ṣe mọ̀?
Ìyẹn làá fi sọ pé ọ̀rọ̀ yẹn làá fi lọ́rọ̀ yẹn ò lè rí bẹ́ẹ̀.
Báwo ni wọ́n ṣe mọ̀? Because tí ọ̀sẹ̀ tí ò sọ pé wọ́n ti ṣe anything lára ẹ̀, because bẹ́ẹ̀ ṣe ti ń jáde kò gbé mi, mo fi ní pé kí n dè lọ́wọ́ yín olóòtú. Ẹ̀ẹ́dì tó bá ní mọ́lẹ̀ tó lè tẹ̀ tó lọ́rọ̀ yẹn, ẹ bá tẹ̀ mọ́lẹ̀ gidi sí.
Kò tiẹ̀ sí mọ́lẹ̀.
Kó má tẹ̀lé lórúkọ.
Kò tiẹ̀ sí mọ́lẹ̀ kankan ju pé ká má tẹ̀lé lọ. Ẹ ṣé gan ni, brother láti South Africa, ẹ kú ìfẹ́ o.
Ẹ kú palẹ̀mọ́.
Yes sir, yes sir.
Palẹ̀mọ́.
Ẹ ṣé o, ẹ ṣé gan sir, yes sir. Ah. Ọlọ́run ó ṣe ẹ̀ bá tí change DP yẹn, Ọlọ́run ó ṣe o.
Màá change ẹ sí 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 sí.
Tó ibi tá a bá dé rèé o.
Oríyọmí ló ń sọ̀rọ̀ láti Nàìjíríà.
Ẹ ṣeun, Mr. Oríyọmí Babátúndé, ẹ ṣeun sir.
Tí bá miss program alẹ́ yìí, tí bá wá lọ ń wo YouTube, ó máa dùn mí kọjá yìí. In fact, ẹ ṣé gan-an.
Ìtí mo ṣe ṣe kinní yẹn ni pé mi ń fẹ́ ẹ mọ̀, mi ń fẹ́ sọ fún yín pé gbà báyìí ní ọjọ́ Saudi, akàmọ̀ pé in the next few days ẹ kàn pọ̀ àti land. Mo wá rí i pé mo gbọ́dọ̀, ó yẹ ká ti host interview yìí ti pẹ́ láti bí one week ago, but ààyè kò sáyè, kò sáyè. Mo dẹ̀ fẹ́ ṣé kí n tó lọ sí Saudi yẹn.
In fact, nígbà tí yàn lóyún oṣù 9 tó wá bímọ yẹn, tára máa tùyàn bára, ó tù mí lára. Mo yẹ gbọ́ interview àwọn ọ̀gá ẹ̀, ó tù mí lára gan, because on my own náà, mo ti mọ̀ pé something is fishy láàárín inú ilé yẹn, but mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn people náà, findings wọn, in fact, 99.9% real ni.
Bẹ́ẹ̀ni. Àwọn náà ti, àwọn tó ti ẹ̀ yọ Spendy àti Prime Boy nínú prison yẹn.
Fact, kudos to them, kudos to them. Now, ṣé ẹ ti rí nǹkan tí mo sọ nípa káni ẹ bá listen sí speech ọlọ́pàá tí mo ní mo set sí yẹn ni, ẹ máa lè get fact lóòótọ́ pé speech yẹn ò complete. Ẹ máa lè get fact. Ṣé nígbà ìyá Wùnmí, àbúrò ẹ, ọkọ àbúrò ìyá Wùnmí ní police side, iṣẹ́ tó ń ṣe lẹ rí yẹn, iṣẹ́ tí àwọn méjì ẹ ló.
Ó yé mi, àgbọ̀ yín dáadáa.
Iṣẹ́ táwọn méjì yẹn ṣe yẹn, òun lẹ rí yẹn. Ṣé wàá rí nípa coroner inquest? Wùnmí ti mọ̀ pé ọmọ yẹn, ẹnìkan sọ pé 224 years old lọmọ yẹn, ìyá yẹn ò parọ́. Ó ti mọ̀ kí bàbá tóun lọ sábà yẹn, ó ti narrate everything fún bàbá. Bàbá mọ bó ṣe ń lọ. Á sọ wípé bàbá yẹn mọ bó ṣe ń lọ. Bàbá yẹn lọ àti pé coroner inquest kì í kò, it was not formed by Lagos State Government. Bàbá yẹn ló set coroner inquest, ló set panel yẹn up. Ṣé ti rí báyẹn? Kí ló wá ń cover? Ṣé bàbá yẹn encourage ìpànìyàn kó máa lọ nílùú ni? Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn náà. So ọkàn waste time àwa citizens, ọkàn toy pẹ̀lú brain wa, wọ́n toy pẹ̀lú time wa, wọ́n toy. Ẹlòmíì ò lè sùn. Ẹgbẹ́ mi gẹ́gẹ́ bí ẹnìkan tẹ́rí iye tí mo ti fi ń ṣe data, tí bá ní kí n máa tó jọ, ó ti tó ra pàtì mọ́tò my life and life, but mi ò care because mo fẹ́ result. Mo fẹ́ result. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ibi tójú ọ̀rọ̀ ń lọ yìí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ báyìí ni. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ báyìí. And mo sọ kíni kan fún yín lánàá, mo ní ká tó rí 12 of January 2024, àwọn nǹkan ńláńlá kan á ṣẹlẹ̀, ká má bẹ́ẹ̀ níkẹ́ni kẹ́dùn. Ọ̀rọ̀ mi kò tí ì ju 2 days lọ báyìí o. Ká máa bá a bọ̀ bọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ibi tá a fẹ́ gbin obì sí, obì tí ń lalẹ̀ wù ú bẹ̀. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́.
Àmín.
Ibi tẹ̀dẹ̀ ń lọ, Ọlọ́run aṣọ yín lọ, aṣọ yín bọ̀. Ẹ̀tún bá fi sáàdúrà lọ́run pé kí àwọn náà tó dìde báyìí náà nísìn, kí ẹ̀mí èṣù má tún kó sáwọn náà lọ́kàn, àbí àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, kó má tún lọ bá wọn pé ẹ má ṣiṣẹ́ yìí mọ́. So ibi tá a sọ máa fàdúrà sí nìyẹn.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan ni.
So ọ̀rọ̀ mi ti bẹ́ẹ̀. Ẹ bá dẹ̀ ti lọ mẹ́tọ́ bá ti dé, ẹjọ́ jàlámíà mi àti fìlà mi.
Àti fìlà.
Mo fi ń lálàá o. Ẹ mo fi ń lálàá lọ́wọ́lọ́wọ́ báyẹn.
Ẹ mọ́ lálàá lọ.
Ẹ ṣé gan, Ọlọ́run wà pẹ̀lú yín. Ẹ bá mi ká yín bọ̀bọ̀.
Ó dà sà, ẹ ṣeun.
All right. Ó dà.
Ẹ má gbàgbé pé People's Opinion máa wà tó bá di lálẹ́. Àwọn nǹkan tẹ́ bá fẹ́ fi ránṣẹ́, tá a bá ti parí ètò sí kẹ́yà, tètè máa fi ránṣẹ́ o. People's Opinion lórí QH Radio tá a wà ní Ghana, ìyẹn máa wá tó bá di ní ọwọ́ alẹ́ pátápátá pátápátá. Á jẹ́ pé ká máa dágbére wẹ́rẹ́wẹ́rẹ́ nísìnyí, ká máa dágbére lórí ètò wẹ́rẹ́wẹ́rẹ́ bí a ṣe ń bá ètò lọ, ìtorí pé ilé ìta ṣe náà ó ti tó. Èyí tó ṣẹ́kù, ẹ jẹ́ ká fi sí People's Opinion tó bá di lálẹ́. A dúpẹ́ lọ gbogbo ẹ̀yin fans wa tó jẹ́ pé ẹ̀yin náà ìfẹ́ lẹ fi ń tẹ̀lé wa. Ẹ má gbàgbé o láti lè fi ìfẹ́ hàn sí wa. Bójọ́sẹ̀ kan lẹ́ máa fi lóní, bójọ́sẹ̀ 2 lẹ́ bá lágbára ni. Logo QH Radio tẹ́ ń gbọ́ yẹn gangan, ẹ̀yin náà fi ṣe DP yín. Mr Ibro láti Dubai, àti ìrọ̀wọ́ yín ní Dubai o, torí pé Dubai ilẹ̀ lẹ̀ ń wà o. Àwọn ará Italy ní Napoli, àwọn náà tiẹ̀ tó máa ń try díẹ̀. Ẹ tètè kéde QH Radio lọ ní Dubai. Brother wa dé South Africa, ẹ̀yin náà kéde ẹ̀ lọ lọ́dọ̀ yín. Àwọn ti Egypt, mo ti ẹ̀ rántí pé ìrìn tó máa gbé mi dé Egypt lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, Tí ó bá tó àsìkò, máa jẹ́ kẹ́ ẹ mọ̀ tá a bá dé láti Saudi. Àwọn nǹkan kan wá lórí justice for Mohbad yìí náà ni o. A máa fi ẹsẹ̀ kan yà sí Egypt lágbára Ọlọ́run. Lẹ́yìn tá a bá dé láti Saudi, a máa fi ẹsẹ̀ kan yà sí Egypt. A máa jẹ́ kẹ́ ẹ mọ̀ bó bá ṣe ń lọ. Ẹ ṣé gan ni tí ẹ̀ ń gbọ́ wa o. A tún pàdé tó bá di ní alẹ́ lórí People's Opinion. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.